Èèyàn tí wọ́n fẹ́ dà láṣẹ, tí wọ́n fẹ́ sọ̀rọ̀ kó sì máa ṣẹ, tí wọ́n fẹ́ ṣàdúrà kó ṣẹ, orí ọkà orí èrè náà ń lò pẹ̀lú olúgbòhùn náà sì fi ń gbáyé. Tẹ́ bá fẹ́ dà láṣẹ, tẹ́ sì fẹ́ sọ̀rọ̀ kó sì máa ṣẹ, tẹ́ tún fẹ́ ṣàdúrà kó ṣẹ, súnà tànàbí ni ẹ lò, àwọn ọ̀nà tànàbí là ní ẹ mórílé. Ọ̀kan ṣoṣo Ọlọ́run ní ń bẹ.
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 Kò má sí ewé, kò má sí egbò, kò má sáwúre, kò sí gbèkúde, kò má sí ọgbọ́n, kò má sábùyẹ nípa kádàrá tọ́lọ́run ṣètò lórí aráyé ọmọ àdámà. La ilaha illallahu.
Ọ̀kan ṣoṣo Ọlọ́run ní ń bẹ.
La ilaha illallahu.
Ọ̀kan ṣoṣo Ọlọ́run ní ń bẹ.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Mo ní gbẹ̀rẹ̀ sínsìn ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Àrìmọ́lẹ̀ṣẹ̀ ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Àsokọ́lẹ́ṣẹ̀ ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Mo ní yíyẹsẹ̀ wòṣẹ̀ ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Àní òkà tájàṣẹ́ ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Mo ní òkà kùsànrin ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Torí ṣebele lẹ́nu ṣẹ́ ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Gbẹ̀túgbẹ̀tú ńkọ́ ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ.
La ilaha illallahu.
Ọ̀kan ṣoṣo Ọlọ́run ní ń bẹ.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Mo ní ìfúnpá ńkọ́ ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Àti wípé òǹdè níbàdí ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Mo ní Ọ̀ṣun Òṣogbo ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Àti wípé Agẹmọ níjẹ̀bú ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Mo ní Òṣògì yẹn kọ́ ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Torí ọ̀sẹ̀ àbọ̀kẹ́ ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Mo ní Òkè Ìbàdàn ṣẹ́ ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Mo ní pípé ségè ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Ọ̀sẹ̀ àwẹ̀ bí faláboyún, ó ti dájú pé ààrẹ bọ ni. Mi ní ṣe bẹ́ẹ̀ ma ọba láwùrà.
Wá foríjì mi, mo ti túbà.
Mi ní ṣe bẹ́ẹ̀ ma ọba láwùrà.
Wá foríjì mi, mo ti túbà.
Egungun ṣíṣe nílẹ̀ Yorùbá.
Àṣà ni ṣùgbọ́n kò bẹ́sìn mu.
Ṣàngó bíbọ nílẹ̀ Yorùbá.
Àṣà ni ṣùgbọ́n kò bẹ́sìn mu.
Ifá dídá nílẹ̀ Yorùbá.
Àṣà ni ṣùgbọ́n kò bẹ́sìn mu.
Ìkúnlẹ̀ kíkí ni nílẹ̀ Yorùbá.
Àṣà ni ṣùgbọ́n kò bẹ́sìn mu.
Títàpín ní mánú fa láboyún.
Ní ṣùgbọ́n kò bẹ́sìn mu.
Ẹbọ ni ẹ jẹ́ àkíyèsí.
Ẹbọ ni ẹ jẹ́ á ṣọ́ra fún.
Ẹbọ ni ẹ jẹ́ àkíyèsí.
Ẹbọ ni ẹ jẹ́ á ṣọ́ra fún.
Ọ̀ṣun Òṣogbo nílẹ̀ Yorùbá.
Ẹbọ ni ẹ jẹ́ á ṣọ́ra fún.
Ìfúnpá ń kọ́ nílẹ̀ Yorùbá.
Ẹbọ ni ẹ jẹ́ á ṣọ́ra fún.
Òǹdè níbàdí nílẹ̀ Yorùbá.
Ẹbọ ni ẹ jẹ́ á ṣọ́ra fún.
Ṣebele lẹ́nu ṣẹ́ nílẹ̀ Yorùbá.
Ẹbọ ni ẹ jẹ́ á ṣọ́ra fún.
Àṣejẹ abíwẹ́rẹ́ nílẹ̀ Yorùbá.
Ẹbọ ni ẹ jẹ́ á ṣọ́ra fún.
Ọ̀sẹ̀ àwẹ̀bí nílẹ̀ Yorùbá.
Ẹbọ ni ẹ jẹ́ á ṣọ́ra fún.
Bíbá wọn gbẹ́yọ̀sẹ̀ nílẹ̀ Yorùbá.
Ẹbọ ni ẹ jẹ́ á ṣọ́ra fún.
Ẹbọ ni ẹ jẹ́ àkíyèsí.
Ẹbọ ni ẹ jẹ́ á ṣọ́ra fún.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربي لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. ولا فهم لنا إلا ما فهمتنا إنك أنت الجواد الكريم. ربي اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. السلام عليكم ورحمة الله وبركاته. Assalamu alaikum. Mo ti wà lórí program, máa pè é padà. Yeah. Akẹ́yìn ọmọ ìyá wa nínú ẹ̀sìn káàkiri gbogbo àgbáláyé, kẹ́ Ọlọ́run la Ọlọ́run orí ajẹjẹ tó Ọlọ́run kó máa bá nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Kíkẹ́ Ọlọ́run máa bá wọn aráalé ànábì, ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó tó máa bá wọn sábẹ́ ànábì, àtẹni tó gbọ́ tó gbà tó tún wá tẹ̀lé títí díjọ́ kẹyìn. Aláwọ̀ àmì tó ẹ̀yin ìyàwó, ẹ̀yin bàbá wa, ẹ bá wa share program yìí torí tọ́ lọ́hùn. Bẹ́ẹ̀ bá ṣe wọlé, ẹ máa bá wa share program yìí, kọ́lọ́ máa ṣàìṣe ní ìrọ̀rùn. A kí gbogbo everybody dáadáa o, gbogbo ẹ̀yin brothers wa, ẹ̀yin sisters wa, a kí gbogbo yín dáadáa, gbogbo ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ òdodo, ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ òdodo náà, akẹ́yìn náà. Iṣan ọrùn tí yín nìyẹn kó máa fà yín kiri, kò kàn wá, àwa ń sọ tiwa lọ́ní. Ẹ bá máa wá like wa to whom it may concern fún yín, wàhálà tí nìyẹn. Tó ẹni pé láàárọ̀ yìí, àtàná ni mo ti ń rí fídíò àáfàá kan. Àáfàá yẹn ó ń wọṣọ kọ́pà báyìí, táwọn èèyàn máa rò pé ọmọléèwé ni. Wẹ́ èmẹ̀bí torí kò lè wọṣọ yẹn without mo jẹ́ student. Student ní tòótọ́ náà, ó ń kàwé lọ́wọ́, bóyá ó ń ṣe, bóyá ó ń sáfù lọ́wọ́ ni. Ó ti máa ń gbèrú ju wọlé, táwọn èèyàn máa ń rò pé bóyá ó ní súnà ni. Ó ti ń gbèrú ju wọlé tipẹ́, àwọn èèyàn máa ń rò pé ó ní súnà ni, but irùngbọ̀n tó gbé sí ẹnu, ó mọ̀ọ́mọ̀ dárùngbọ̀n sí láti fi dúdú ojú ayé ni. Tìjàníyà ọ̀rọ̀n ni, Tìjàníyà ọ̀rọ̀n, torí pé ohun tó ibi tó ń pèpè sí, ó ti fi wọn gbogbo ayé báyìí, ó ti fi wọn gbogbo ayé. Ṣùgbọ́n wọ́n ń gbèrú jù yẹn wọlé, kò yá àwọn èèyàn. Àná àwọn èèyàn ti ń bí ó dàpọ̀ àtàná làwọn kan ti sẹ́ni fídíò yẹn sí mi, mo rí, mo gbọ́ díẹ̀. Nígbà tí mo gbọ́ díẹ̀, mo ń gbọ́ lọ́wọ́ lèèyàn kan pè mí wọlé, ó wá jẹ́ kí n gbàgbé. Nígbà tí màá jí láàárọ̀ yìí, àwọn ẹni tí wọ́n tiẹ̀ tí máa ṣẹ̀sìn dáadáa, tọ́hàn tí máa ṣẹ̀sìn dáadáa, pé tó bá rí wọn gan, wàá yìí máa wò ó pé à eléyìí òun tó pé rẹ mùsùlùmí ò tí máa ṣọ tí ń kírun, ṣọ tí ń ṣe kí lọ́pọ̀lọpọ̀ ẹ̀. Àwọn yẹn gan ti mọ̀ pé tí wọ́n bá sọ̀rọ̀ pa ti sọ̀látùlì fàátì, wọ́n ti mọ̀ pé ó ṣì ni. Àfọ̀ onírúurú yìí wá gbèrújú wọlé, ó wá ń sọ pé ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. Ó wá ń tẹ̀ láti ṣe pé ẹ sọ̀látùlì fàátì Kò sáburú ń bẹ̀. N tó fẹ́ lọ́ọ̀ṣì fún wa nìyẹn o. Ó fẹ́ lọ́ọ̀ṣì Sọ̀látùl Fàtí fún wa nílẹ̀ Yorùbá again. Ó ní ẹrù tó ń dìde lórí ẹ̀ kíní kan ẹ̀ kò sọ̀rọ̀ mi yẹ à irọ́. Kí là kí ní kí ló wà lẹ́mìí ẹ̀yin Tìjàníyà? Kí lẹ gbára lé? Kí lẹ gbára lé? Wáyé tó jẹ́ pé àwọn àsálátù míì wà tó tọ̀, àjíyàn àjíyàn sẹ́ àní Sọ̀látùl Fàtí tí wọ́n rọ yìí, tí ẹ rọ yìí, táwọn tẹ́yìn ń ká yìí, kí ni ìgbàgbọ́ Tìjàníyà lórí ẹ̀? Kí ni ìgbàgbọ́ tí Tìjàníyà ní lórí Sọ̀látùl Fàtí? Ìyẹn làwa ń sọ. Òun wá bẹ́ bọ́ta, ó wá fẹ́ gbèrú ju wọlé fáyé, ó wá rò pàwọn dídìrín ẹja gbọ́ irọ́ àbòsí ló fẹ́ ṣe o. Gbọ́ ọbọ̀ máma yànnà náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan bí
Láì fi ńlá ni kéèyàn má mọ sọ̀látù Ibrahimiyya. Ọ̀rọ̀ tí ò wá wọlé.
Ní sùúrù, ẹ jẹ́ ká gbọ́ bẹ̀rẹ̀ gbọ́ náà.
Láì fi ńlá ni kéèyàn má mọ sọ̀látù Ibrahimiyya.
Bẹ́ẹ̀ ni, ó ní láìfi ńlá ni kéèyàn má mọ Sọ̀látù Ibrahimiyya. Láìfi ńlá ni. Tó o bá mọ̀, tó o bá ń kírun, tó o bá mọ Sọ̀látù Ibrahimiyya, tó o bá kírun, ó ṣì ló ń ṣe. Bó ń kírun lórí ìrun, o gbọ́dọ̀ ṣe Sọ̀látù Ibrahimiyya dandan ni fún ẹ. O gbọ́dọ̀ ṣe Sọ̀látù Ibrahimiyya dandan ni, dandan ni. Tó bá ṣe mistake, o ṣe mistake ni. Ngbà ó lè kọ́ fẹ́ gbólọ́ mi. Ó ní láìfi ńlá ni téèyàn bá mọ Sọ̀látù Ibrahimiyya, dandan ló gbọ́dọ̀ mọ̀, dandan ni. O gbọ́dọ̀ kà lórí irun, lórí àtàyà ẹ̀.
Láì fi ńlá ni kéèyàn má mọ sọ̀látù Ibrahimiyya. Ọ̀rọ̀ tí ò wá wọlé ni kéèyàn takò àsàlátù mi tó yàtọ̀ sí sọ̀látù Ibrahimiyya.
Ó yá, ní sùúrù. Ó ní ọ̀rọ̀ tí ò wá wọlé ni kíyàn tako àsàlátù míì tó yàtọ̀ sí Sọ̀látù Ibrahimiyya. Very good. Ọ̀rọ̀ tí ò wọlé ni kéèyàn tako àsàlátù míì tó yàtọ̀ sí Sọ̀látù Ibrahimiyya. Tó bá jẹ́ pé àsàlátù tó bá yẹ pé orí burúkú náà fi ṣe ń kọ́, gbàgbé ìtumọ̀, gbàgbé ìtumọ̀ pé ìtumọ̀ ń dùn, ìtumọ̀ yẹn ó dùn, ó dùn gbọ́. Ẹ bá wa share program yẹn, yíyàwó ẹ̀yin bàbá wa, ẹ bá wa share. Ọ̀rọ̀ yẹn dùn létí pé Sọ̀látù Ibrahimiyya yẹn o, àbí Sọ̀látù Fàtí yẹn ó dùn létí, ìtumọ̀ ẹ̀ gan ó tún dùn ju Sọ̀látù Ibrahimiyya lọ. Àjiyàn, àjiyàn, ìtumọ̀ kọ́ là ń sọ̀rọ̀ pa ẹ̀. Kí ni iṣẹ́ tẹ dìlé lórí? Kí ni ìgbàgbọ́ tí Tìjàníyà nílé àsàlátù Fàtí lórí? Ìgbàgbọ́ wo lẹ nílé lórí tó wà nù tíra yín?
Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Aláfíà Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run kó ṣe àmọ́ bá gbogbo wa. N tó fa sábà bí ọ̀rọ̀ yìí ni pé ní mo ṣe program kan recently nípa ìrun pípé àtàwọn nǹkan tó yẹ kí èèyàn máa pa rẹ̀ as a Muslim. Mo wá ṣàlàyé débi pé ní tán bá ti pinnu tán, nínú àwọn àdúrà tó yẹ kí èèyàn ṣe ni kí èèyàn sọ sàlátù fún Ànábì wa Muhammad. Èèyàn lè ṣe sọ̀látù Ibrahimiyya, èèyàn lè ṣe sọ̀látù Fati.
Níbo ni Sọ̀látù Fàtí gbà wọlé sínú ẹ̀sìn wa? Ó ní ó ń bọ̀rọ̀ bọ̀, ó ní wọn lè ṣe Sọ̀látù Ibrahimiyya bóyá ó pèrún, èèyàn wá ń ṣe àsàlátù fáwọn bí mọ̀ọ́mọ̀, èèyàn ṣe Sọ̀látù Ibrahimiyya, èèyàn dẹ̀ lè ṣe Sọ̀látù Fàtí. Èyí tá ló fi gbélẹ̀, kí ló ṣe? Ṣé títà náà bí ti wà outdated ni? Nǹkan kan wà tó lè ṣe lè gbé nǹkan míì sẹ́gbẹ̀ẹ́ tànábì? Àsọ tàwọn sábẹ́ o, tàwọn sábẹ́ kọ́ o. Àwọn ṣé ń tẹ́lòmíì bá rọ, ṣó ṣe gbé sẹ́gbẹ̀ẹ́ tànábì tó wá jẹ́ pé ìyẹn àfàgbẹ̀yìn gbà ṣe lè gbé sẹ́gbẹ̀ẹ́ tànábì wa Muhammad? Ẹ̀yin mùsùlùmí, ẹ gbọ́ mi yé o, ẹ gbọ́ mi yé o. Ṣé ń tẹ́lòmíì bá rọ, ṣe lè gbé sẹ́gbẹ̀ẹ́ tànábì Muhammad tí ò sínú àwọn sábẹ́? Ṣe lè gbé sẹ́gbẹ̀ẹ́ tànábì Muhammad sallallahu alayhi wa sallam? Ṣe lè gbé sí? Àfàgbẹ̀yìn gbà rọ nǹkan tí gbogbo wa dẹ̀ mórí burúkú tó wà, mórí burúkú tó nítọ̀hún sọ, gbogbo wa la mọ̀ mórí ohun tó sọ rèé. Àfàgbẹ̀yìn gbà ló rọ orí ẹni tó tún wá gbà wá, tó wá ní pé ànábì Muhammad ló wá mú fóun, ìyẹn gángan tí ó ti Sàlátìlì Fàtí. Ẹ̀yin èèyàn, ó yẹ kí Sàlátìlì Factor gba X factor lọ. Ẹ̀ Sàlátìlì Fàtí ó yẹ kó gba X factor lọ ni.
Pé kò sọ̀rọ̀ bẹ́ẹ̀ kọ́ gbé cross lé lórí fún tí onítọ̀hún yẹn sọ, ẹni tó gbà wá fún tí Amọ́dá Tìjání wí yẹn, ó yẹ kẹ́ gbé Sàlátùl Fàtí gba X factor lọ ni pé kò sọ̀rọ̀ nú ẹ̀. Olórí búyàn ló máa karú eléyìí. Oní Sàlátùl Fàtí ó ju Kùránì Kẹ̀rímù lọ 6,000 times. Sọfẹ́ ló gbọ́ ni ṣẹ̀bọ́n náà mọ kéwù àbọ̀ kánú jàwárù máa ní sọfẹ́ ló gbọ́. Òfẹ́ gbèrú ju wèrè yìí wọlé, wà lọ dárúgbọ̀n irùngbọ̀n èèyàn onímọ̀jẹ̀sí, wà lọ dárúgbọ̀n irùngbọ̀n nífàkù tẹ́ máa ń dá sí láti fi gbèrú ju wọlé, wà lọ dárúgbọ̀n wèrè sí irùngbọ̀n ìṣíwọ́ lọ dá sí irùngbọ̀n àbòsí. Àwọn èèyàn máa fojú onísúnà wọlé ìranù, kò ń ṣe onísúnà onírọ́ ni o, Tìjàníyà ni o, Tìjàníyà hán òun ni bó ṣe wà yìí, ìranu èèyàn parọ́ lọ.
Sọ̀látù sábìkì, ẹni àsàlátù tó bá wúyàn kéèyàn sí bẹ́ẹ̀.
Ẹni àsàlátù tó bá wúyàn tí ìsànà bì tó gbélẹ̀ wáyé, ẹni àsàlátù tó bá wúyàn, mo láìkè léyìí, mi láìkì tànà bì eléyìí tó wù mí lélẹ́yìí, tí bá ní èrò mi ìfẹ́ tí tànà bì mi ò fẹ́ gbélẹ̀, ẹni àsàlátù onípò ní làkàyè, onípò ní làkàyè. Èwo ló tẹ̀wọ̀n jù? Èwo lọ́lọ́run fi ránà bì? Àwọn èèyàn ń ṣe ordinary àsàlátù, wọ́n kàn ń ṣe fànà bì kìíní. Ok, sọ́ọ̀sì pé ládàá àtàwọn yẹn ju ó supersede tànà bì, sọ́sọ bẹ́ẹ̀. Àwọn ẹlòmíì tó ń han àṣà tó ń hun àsàlátù, ṣé wọ́n gbé ládàá ẹ̀gún tànà bì mọ́ mọ́lẹ̀? Sọ́sọ bẹ́ẹ̀. Ìyẹn ni kò kọ́kọ́ rònà, sọ́sọ bẹ́ẹ̀. Ṣé bó ní onílàkà ẹ̀ lórí rẹ̀ ló ń kàwé? Kí láǹfààní ìwé wèrè tó ń kà? Ó dẹ̀ tún ka kéwú, kí láǹfààní kéwú tó ń kà? Ṣé nǹkan kan lè gorí tànà bì? Sàlátì Fàtí yẹn gbogbo wa láti mọ̀ pé wọ́n gbé gorí ti tànà bì, wọ́n tún náà ju Kùránì lọ 6,000 times. Má náà mọ̀ ọ́, má ní ẹ àwọn sọ tiwọn ni, má sọ bẹ́ẹ̀. Ohun tó wà ń bẹ̀ gangan tó wà nù ìwé yín nìyẹn. Àbẹ̀wò làbò sí òṣì tẹ́fẹ́ máa ṣe fẹ́ sìn.
Bí mo ti sọnù. Àmọ́ lórí ìrun lẹ́yìn àtáyá, sọ̀látù Ibrahimiyya ni o. Ìgbà tí mo wá parí prógámù náà, mo gba kọ́ọ̀lù àwọn olólùfẹ́ lóríṣiríṣi, bẹ́ẹ̀ náà sì ni àwọn kọ́mẹ́ǹtì ò níye táwọn èèyàn sọ pé a ṣe.
Tí ó lè jẹ́ kí n sọ kọ́kọ́ fún ẹ, tí ó lè jẹ́ bá fẹ́ tó bá ń gbèrú ju yín wọlé, wàá máa gbé wọlé lọ́dọ̀ àwọn Tìjàníyà. Tó bá ti gbé sórí íńtánẹ́ẹ̀tì, expect èsì tó gbóná o. Má wò pé àmọ́ ra sọ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni, mo ra ń bá yín sọ̀rọ̀ wẹ́wẹ́ ni, mo ra ń ṣe kíní kan, irọ́, èsì ń gbóná o máa gbà á, torí pé o ò lè bẹ̀sìn jẹ́ ká máa àtàkì ẹ̀. Àwa máa, èmi máa àtàkì ẹ̀, máa kóbu ẹ̀, gbàgbé ẹ̀. O ò lè gbé mi wọlé, èmi mo sọ máa kóbu ẹ̀, kọ̀nfàmù ni o, lọ pìpì ẹ̀ fún. Tó bá ń bú èbú lásán pé òun bú mi, kò sọ̀rọ̀. Ṣùgbọ́n wá gbé nǹkan mi wọlé tí òun ṣe pé Ọlọ́run ló sọ pé ànábì ló sọ pé, kò sọ̀rọ̀ mbẹ̀, irọ́ ni. A máa gbà sí fún yín gidi, mi joke sọ̀rọ̀.
Sheikh, Sọ̀látùl Fàtí bò bídíà ní kò dáa nǹkan kan, kódà ẹlòmíín sọ́tò dẹ́ sẹ́ndì wípé ní alérò bóyá alùsùnà nìyẹn ni, bẹ́ẹ̀ náà ni alùsùnà náà ni ọlọ́mọ.
Bẹ́ẹ̀ ni sọ alùsùnà náà nìkọ́, Tìjàníyà ni ẹ́, yé parọ́ òfò, Tìjàníyà ni ẹ́. Ìṣẹ́rú àwọn eléyìí mọ̀nàfìkì tó máa ń dàrú eléyìí pẹ̀lú onímàjèsín. Ẹ wo onímàjèsín náà, ẹ wo onímàjèsín. Gbogbo èèyàn fojú wo pé onímàjèsín ti sòdodo lórí ọ̀rọ̀ orí ọ̀rọ̀ ajá tí Jamiu Ajagun lórí ìjọ àwọn ajájá sọ. Gbogbo ẹni onímàjèsín ti sòdodo, ó ti sọ̀rọ̀ sókè, àdúpẹ́ o, àṣírí mo ní ẹ onímàjèsín torí pé mi bísì mi ìbá ti ṣe fídíò pé onímàjèsín máa kó jẹ, irọ́ ló ń pa. Torí mo mọ̀ onímàjèsín wàláì kò stable rárá rárá, àwọn wèrè kọ́kọ́ náà ní gbogbo wọn. Onímàjèsín ò stable, irú wèrè onírọ́ yìí náà ò stable, irọ́ ni gbogbo wọn jọ ń pa. Irọ́ wọ́n wá dárùn gbọ́n fẹ́ẹ̀kì sí láti fẹ́ fi dàrú pọ̀ mérò. Irọ́ sẹ́ẹ̀ kò ṣe táìmù yìí mọ́, kò ṣe àsìkò eléyìí, àsìkò tó ti kọjá ẹ lè ṣe nísìn, a máa rún yín pa. Tó bá parọ́ lásán a máa já straight ni. Ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀. Onímàjèsí náà wá, ó wá sọ wípé èèyàn ò lè jájá. Onímàjèsí sọ bẹ́ẹ̀ pé èèyàn ò lè jájá. Ó mú àwọn ẹ̀rí wá, ó kó gbogbo àwọn ẹ̀rí táwọn àfáàlùsùn náà tán ti Tí wọ́n ti kó wá, tí wọ́n ti dà á lẹ̀, tí Jamiu ò gbà. Onímàjèsí wa kó jáde, ó fi gbogbo àwọn ẹ̀rí yẹn wọ̀n, gbogbo èèyàn gbọ́ pé ah, onímàjèsí, hey, ó máa ti sòdodo. Mo ní irọ́ ló ń pa, ó máa kó jẹ ẹ̀. Ìgbà tó wá rí pé gbogbo àwọn èèyàn tí wọ́n ń gbé wá ní òun àti Ustaz Jamiu àjọjà o, mi ìbá Ustaz Jamiu Adégúnwà wí o. Ta ló ń sọ pé ká jaja nílẹ̀ Yorùbá? Ta ló sọ bẹ́ẹ̀ tó ju Jamiu lọ? Ta ló sọ orí burúkú yẹn ní ilẹ̀ Yorùbá lẹ́yìn Jamiu àtàwọn ọjọ́ ẹ̀ àtàwọn àfa àtọ́jọ wà? Ta ló sọ orí burúkú tó Jamiu ní gbogbo ilẹ̀ Yorùbá lórí ọ̀rọ̀ kan jaja àbí kọ́ má jaja o? Jamiu ni ó lọ́ọ̀ṣì ẹ̀ ọlọ́ kí ló pẹ́ agbésùgà ló lọ́ọ̀ṣì ẹ̀ lọ́dọ̀ Jamiu. Agbésùgà tó sọ̀rọ̀ gan, èṣù èṣù ló ń gbé kan jẹ, onírọ̀, olè, àfọ oníjìbìtì tó ń ja company switcher ló lè, ó ń ja company kan ló lè lamẹ́ríkà, ó ń jí kíní wọn lò. Agbésùgà ó ń ja company kan ní olè, ó ń jí kan, ó wá ń change email, ó ń change email. Mo ka, mo pariwo ẹ̀, kò stop dọ́là, ó yìí ń jí lò àfi tí o bá ṣe program mọ̀. Ìyẹn agbésùgà tó ń ja company kan ló lè lamẹ́ríkà. Mo ọlọ́pàá mi ò mọ̀ n tẹ́mi ń lò, èmi ń sanwó fún wọn. Mo ẹ̀ṣẹ̀ stop láti má lò mọ́ ń sìn, mo ẹ̀ṣẹ̀ àbí mo ẹ̀ṣẹ̀ stop láti má sanwó fún wọn mọ́ pé ìsìráfù lélẹ̀, mi ò kúkú lò mọ́, switcher mo ń lò sí. Mo dẹ̀ pààtì, mi ò débẹ̀ mọ́ dé ni, torí mo sanwó fún wọn títí tí more than ọdún mélòó mo fi sanwó fún wọn kí n tó switch sórí eléyìí. Mo tún switch sórí eléyìí, mo tún sanwó sórí ẹ̀ ìyẹn, torí mo ti ṣe direct debit, wọ́n máa ń yọ every month inú àkáǹtì mi ni. Wàláì tó ń yọ inú àgẹ̀mí, mo ẹ̀ṣẹ̀ stop pé ó wáyé tí mo ń waste omi dànù ayin ẹgbẹ́ ìwé, mo fi stop. Òun wá ń jí lò. Ok, ẹ wo agbésùgá wa sọ wípé èèyàn lè jájá. Jamiu náà wa, Jamiu wa ní òun yìí ń gbá research lọ́wọ́, ó wá ní òun ti confirm látẹnu òun direct, èèyàn lè jájá. Onímàjèsí òun náà wá condemn ajá jíjẹ. Ó wá padà wá ní àwọn ọba Ustaz Jamiu Adégúnwà wí o, ẹ kíní kan kíní kan, àwọn àárín àwọn ò lè dàrú o. Àárín yóò dàrú sọ̀rọ̀ ẹ̀sìn ni. Ṣé so nífẹ̀ẹ́ Jamiu jẹ̀sìn lọ ní ìwọ onímàjèsí nífa onírùngbọ̀n mọ̀nàfìkì? Gbogbo èèyàn mọ̀ pé mọ̀nàfìkì ni ẹ, onímàjèsí. Ẹni ò kì í ṣe onímàjèsí o, onírọ̀ lélẹ̀, onírọ̀ òdẹ̀sìn ru, alábòsí. Eléyìí sápamọ́ sínú ẹ̀sìn, ó fẹ́ dúdú ojú àwọn alùsùn, ojú àwọn èèyàn. Àwọn èèyàn tí wọ́n ń wò pé ah, eléyìí náà bó ṣe wà yá onísúná ni, ah, fáyé gbẹ́sìn yẹ pẹ̀pẹ́, ẹnu ẹ̀ dùn, ẹnu ẹ̀ dùn, ó máa sọ̀rọ̀ bíi parrot báyìí ni, wàá rò pé bóyá ah, onísúná ni. Kò ń ṣe onísúná o, Tìjàníà ni, confam Tìjàníà ni. Ara àwọn òṣì èèyàn ẹ̀ ni wàá fẹ́ gbóṣì wọlé, wàá fẹ́ fi kò lọ́ǹṣì òṣì. Onímàjèsí wa gbà tó wá lọ́ǹṣì kìíní yẹn, ó wá rí pé ah, kò wá fẹ́ pí ẹ̀, ó lọ kó jẹ. Mo mọ̀ pé ó máa kó jẹ. Bẹ́ẹ̀ dẹ̀ ni gbogbo wọn ṣe máa ń ṣe. Gbogbo àwọn Tìjàníà, àwọn onísúfì, wọn stable, wọn ò lè mú wọn báyìí. Tó bá fẹ́ mú wọn báyìí, wọ́n á tún ṣe báyìí. Tó bá fẹ́, wọ́n á tún ṣe báyìí, wọ́n á tún ṣe báyìí, wọ́n á tún ṣe báyìí. Bọ́ ṣe ń ṣe ni wọ́n ní jàgàjàgà báyìí ni wọ́n gbádùn. Wàláì, bọ́ ṣe rí ni o ò lè rí, o ò lè ká wọn mọ́bì kan. Ṣùgbọ́n ọ̀tún bá làkà ìwà èmi, o ò lè máa pè é stop gbọ́dọ̀ ń gbà tó ń sá káàkiri. Wáyé tó ń change àwọ̀, wọ́n máa change àwọ̀ báyìí ni, wọ́n máa change àwọ̀ báyìí ni time to time. So kọlọ́ máa ṣe ṣàánú wa. Eléyìí wá ń parọ́ ẹ̀ lọ, ẹjẹ́ máa gbọ́rọ̀ ẹ̀ lọ.
Sí ní alùjagbajagba sunna níbo Muhammad náà ní olúkálukú náà ń gbìyànjú kọ́lọ́ mọ́sàsí nírọ̀ fún wa jù báyìí lọ. Kí n
Ẹ wo bẹ́ẹ̀ nu ẹ ṣe ń dùn. Súnà ànábì lóníkàlùkù ń gbìyànjú kọ́lọ́ máa ṣe. Ṣé súnà ànábì ni kò máa ṣe Tìjàníà? Ṣé súnà ànábì ni? Ṣé súnà ànábì ni kò máa ṣe sàlátì fàtì? Ṣé súnà ànábì ni Tìjàníà tẹ̀ ń ṣe? Ṣé súnà ara súnà ànábì ni? Ṣé súnà ànábì ni? Ń rọ́ òfò.
Wọ́n á ní lórí àwọn ọ̀rọ̀ yẹn. Àkọ́kọ́ bẹ̀ náà ni pé ní Ọlọ́run bá àlékè ọlá nígbà tó fẹ́ ká mọ bí anabi Muhammad ṣe tó, wọ́n á sọ fún àwọn Al-Qur'anul Karim, Suratul Ahzab, Quran 33, pé ní bisimilahi rahman rahim. Inna Allaha wa malaikatahu yusalluna ala nabi. Ọlọ́run dájúdájú èmi Ọlọ́run àtàwọn màláíkà mi à ń sàṣà láti fún anabi Muhammad o. Ya ayyuhalladhina amanu sallu alayhi wa sallimu taslima. Ẹ̀yin tẹ́ bá gba Ọlọ́run bá àlékè ọlá gbọ́, ẹ̀yin náà máa sàṣàlátù fún Ànábì wa Muhammad, kẹ́sì máa ṣe sàlámù fún. Ìṣe sàlámù yìí, àwọn sàbí tiwa máa ń ṣe tẹ́lẹ̀.
Wọ́n wá lọ bí Ànábì wa Muhammad, wọ́n lọ bá a wípé ní ya Rasulallah, ìwọ òjíṣẹ́ Ọlọ́run, qad arafna kayfa nusallimu alayk, àti mọ̀ bá àti mọ̀ sí sàlámù fún ọ, wa kayfa nusalli alayk, bó láti máa sàṣàlátù fún ọ. Ànábì wa kọ́ wọn ní sọ̀látù Ibrahimiyya wípé ní Allahumma salli ala Muhammad.
Ní sùúrù, inú mi dùn, inú mi dùn. Àwọn sàábé lọ bá ànábì Muhammad, wọ́n lọ bá pé ìwọ ànábì, àti mọ bá ṣe máa ń kí ẹ, àti mọ bá ṣe máa ń sọpọ́tì ẹ, àbí ẹ bá ṣe máa ń yìn ẹ báwo. Wọ́n wá ń bèèrè lọ, wọ́n wá ń sọ fún ànábì pé kéfà nù sọ́ọ̀lù àlẹ́ yìí, báwo la ṣe máa ṣàṣàlátù fún ànábì? Báwo? Sànàbì gan mọ n tó máa wí? Ànábì ò mọ o, ànábì ò déédéé kọ́ wọn ní pé àmọ́ wa ka sọ̀látù lè fàtí fún wọn ní bírèèni mi o, bóyá ẹ máa ka báyìí. Sànàbì ló, sànàbì náà wá, ànábì náà wá mú jáde nu bírèèni ẹ̀ bóyá ẹ máa ka lọ báyìí. Ànábì ò ṣe bẹ́ẹ̀. Jùbìrìlù ló wá sáré ló wá kọ́ ànábì Muhammad. Mọ̀ ń bọ̀. Jùbìrìlù wá kọ́ ànábì Muhammad pé ìwọ òjíṣẹ́ Ọlọ́run o, bàbá yìí, ẹ ìwọ òjíṣẹ́ Ọlọ́run o. Jùbìrìlù ló sáré wá kọ́ ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Jùbìrìlù ló wá kọ́. Gba tí Jùbìrìlù wá kọ́ ànábì Muhammad, ànábì wá kọ́ wọn. Jùbìrìlù wá kọ́ ànábì. Ok, ohun tí wọ́n jẹ́ pé Jùbìrìlù ló wá kọ́ ànábì, tànábì kọ́ àwọn sàábé, dàsún pé wáàyí ni. Tó bá dúró pé tọ́lọ́ lọ́nà ti sọ bẹ́ẹ̀ pé wàmọ́ yẹn tí kú ánilẹ̀ àwà ẹni wúwa ilá wáyún you are very good. Tó bá fi lè jẹ́ pé ànábì Muhammad ló wá, Jùbìrìlù ló wá kọ́ ànábì, tó bá tó fi lè jẹ́ bẹ́ẹ̀ pé Jùbìrìlù ló wá kọ́ ànábì Muhammad, ìyẹn gangan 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 ó yẹ ká ti wo pé ah, èṣù náà máa gbé tiẹ̀ wá, torí pé èṣù àṣàìtọ́n lànà tún láàlẹ́ yìí, òun náà tó bá ti rí pé eléyìí gangan lọ́nà o, tó bá ti rí pé eléyìí da, òun náà máa lọ rọ títí ẹ̀. Èṣù máa rọ títí ẹ̀ dandan ni, èṣù máa rọ títí ẹ̀. Tó bá ti rí pé Ọlọ́run gbé tiẹ̀ lẹ̀, èṣù náà máa rọ tiẹ̀ ṣáá ni, ẹ̀ lè escape. Ntẹ́yìn wèrè òpònú ọ̀dẹ̀ yìí ò ní làákàyè lé lórí nìyẹn. Báwa wo má ṣe pé ah, ẹ ṣe wá bẹ́ẹ̀ bú ni wẹ́ẹ̀ tó wá ń bú ẹ, torí pé ò ní làákàyè ni mo ṣe ń bú ẹ, torí pé ò ní làákàyè ni mo ṣe ń bú ẹ. Ṣé o ti gbọ́? Ò ní làákàyè ni mo ṣe ń bú ẹ. Tó bá yẹ kó nárí èèyàn léèmà lásán ló sọ̀rọ̀, mi ní bu o. Ṣùgbọ́n tó bá jẹ́ wàá fà àmà bú ẹ, torí pé ó kà ó yí ẹ, ìfẹ́ inú ẹ ló ń ṣe. Ẹ̀yin mùsùlùmí, ṣé láwọn Tìjàníyà yìí, àwọn onísúfí, wọn ò lẹ́sìn ṣe rárá rárá. Wọ́n wò pé àdẹ àwa náà aṣáfẹ́ kọ́ máa pa àwa náà mùsùlùmí. Wọ́n wá sá sínú Islam. Ẹ jẹ́ káwa náà máa ṣe tiwa nínú Islam lọ. Òun nìyí tó ń ṣe ìfẹ́ inú títí wọn. Ohun táwọn bá ti like, òun làwọn máa ṣe. Kò ṣe pé Ọlọ́run sọ pé ànábì sọ pé àwa náà entitled to opinion tiwa, a lè ṣe tó ń wà bó bá ń wà lásìkò tó ń wà. Ìfẹ́ inú tiwa làwa ń ṣe lọ. Òun lọ́rọ̀ àwọn onísúfì o, wọ́n ń ṣèfẹ́ inú tiwọn lọ́nù Islam, wọ́n wá wà ní Islam. Àwọn náà lè ṣe tó ń wà wọn, tó bá wà wọn làwọn lè establish. Òun ní ìgbésí ayé tí gbogbo wọn. Òun ló bá táwọn iṣẹ́ òbílà làbí ya wèrè náà. Ṣebí òun tó lọ́wọ́ ògbé ní kàn ṣe kí wọ́n máa ní òun ṣe àmsàkákù aláwò yasu, àmsàkákù aláwò yasu, àmsàkákù aláwò yasu, àmsàkákù. Ta ló ní kó máa ṣe àmsàkákù aláwò yasu? Ń bolo ti lórí burúkú. Ṣé gbogbo àdúrà táwọn bí mọ̀ọ́mọ̀ gbé lẹ̀ kò tó? Gbogbo àwọn scout táwọn mọ̀ọ́mọ̀ fún wa kò tó? Ẹ̀ wá ní ìtàwọn bàbá múlẹ̀. Ìgbà tí bàbá lówòrò náà máa sọ jákujàku òṣì tiẹ̀ lẹ́nu, ó ní ẹ kí ẹ máa ní ẹ ọba náà fún yín ní kí ẹ máa kọ̀ǹdẹ́mu àmsàkákù. Kí ẹ máa ó sọ nínú mi ní fídíò, máa ń play nínú fídíò yẹn, kí ẹ máa kọ̀ǹdẹ́mu àmsàkákù aláwòyàsù, kí ló fẹ́ máa ṣe? Ẹ ó ní pé torí pé gbogbo orúkọ Ọlọ́run ló nínú orúkọ Ọlọ́run ló ti yọ alifábẹ́ẹ̀tì kọ̀ọ̀kan náà fi fọ́ọ̀mù àmsàkákù aláwòyàsù, torí ẹ̀ làwọn ṣe gbọ́dọ̀ máa ṣe. Kí ló lè tẹ́ ẹ̀ lo orúkọ Ọlọ́run bọ́lọ́run ṣe gbélẹ̀? Ọlọ́run ní pé òun lòun lo orúkọ tó rẹwà jù. Ẹ pè mí pẹ̀lú orúkọ tó rẹwà, ó ti ṣàlàyé ẹ̀. Èwo là àmsàkákù aláwòyàsù bọ́lá ti rí?
Níbo lẹ ti lórí burúkú tẹ̀ ń ṣe? Olórí bú ló ń ṣe gbogbo tẹ̀ ń ṣe yìí. Ẹ fẹ́ bàtà ayé àwọn èèyàn jẹ́ ni, ayé tí ilẹ̀ máa bàjẹ́. Àwọn òde nígbà fún yẹn nìṣó lẹ̀ nìṣó lẹ̀ dìdì.
Muhammadin wa ala ali Muhammadin kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim innaka hamidun majid àti délé báwọn ni.
Eba.
Dáàmì sí pé sọlátù Ibrahimiya ló sì kíni ní fi ń dáa ju ọlá wípé ní anabuwa Muhammad ló dídì sọ pé ẹ máa sàṣàlátù fún mi báyìí. Ok, gẹ́gẹ́ bí òbí tọ́mọ lọ bá wípé nítọ̀ dádì mi bó ni kí n ṣe máa ṣàdúrà fún yín, mo sì fẹ́ máa ṣàdúrà fún yín. Kí òbí wa sọ fún mi pé ní máa bá ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run kọ́lọ́run fún mi lẹ́mìí gígùn àtàláfíà ara àtàrísìkí. Ọmọ wa máa ń ṣe bẹ́ẹ̀, ó gbọ́ sóbì rẹ̀ lẹ́nu. Òun náà wa máa ń fi ń kún wípé ní Ọlọ́run má jẹ́ bàbá mi rà padà sí aburú, má jẹ́ kí wọ́n jáàmù, má jẹ́ kọ́kọ́ gba wọn, má jẹ́ kí irú nǹkan bẹ́ẹ̀ ni. Ok, sáà sọ yìí pé ní àdúrà tọ́mọ tó ń ṣe kún yìí tí bàbá rẹ̀ ní kó máa ṣe fóun, sáà sọ pé ní kò dáa ni.
Òpònú ni ẹ́, òpònú ni ẹ́. Tuntun tó sọ yẹn sọ, mò ń bọ̀, tuntun wí. Òròpó gbọ́n jù.
Kí òbí wa sọ fún mi pé ní máa bá ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run kọ́lọ́run fún mi lẹ́mìí gígùn àtàláfíà ara àtàrísìkí. Ọmọ wa máa ń ṣe bẹ́ẹ̀, ó gbọ́ sóbì rẹ̀.
Very good. Mélòó nu yín ló ń ṣe sọ̀látù Ibrahimiyya ẹ̀ ń Tìjàníyà? O fẹ́ gbé rújú wọlé, rújú àbọ̀ ní rújú. Ẹ wo ṣe ọ̀rọ̀. Ó ní bàbá sọ fọ́mọ pé màá bá mi tọ́ lọ́wọ́ lọ́kọ́ lọ́wọ́ bá fún mi lẹ́mìí gúngùn kó jẹ́ àtàláfíà ara kìnnìkan kìnnìkan. Bàbá wa sọ bẹ́ẹ̀ fọmọ. Nígbà tí bàbá sọ bẹ́ẹ̀ fọmọ tó ń kọ́, ọmọ wa ń ṣe, ọmọ náà tún wá, òun náà tún wá rọ títí ẹ̀. Àjìyàn eléyìí yàtọ̀, ọ̀rọ̀ ẹ̀sìn lélẹ́yìí fẹ́ tó bá nílà káyè lórí ọ̀dẹ̀ ní ẹni ọ̀rọ̀ ẹ̀sìn lélẹ́yìí. Ànábì ni man amila amalan lace love and like. Ẹ bá wa share program yìí, ẹ máa bá wa click love and like, ẹ máa bá wa click love and like, ẹ bá wa share program yìí. Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Network ni àbẹ̀wò? Ó dà pé network ni. Ẹ bá wa share program yìí dáadáa, ẹ bá wa share dáadáa, kẹ̀dẹ̀ máa click love and like. Ẹ èṣù gbé títí ẹ̀, ó gbélé yín lọ́wọ́, confirm ni. Ọlọ́run inú adé iná òsèbí ìlà ìmọ̀ ṣákìrà wà ìmọ̀ kàfúrọ̀ méjì ni Ọlọ́run ọ̀rọ̀ méjì lòun dà nínú kó jẹ́ dáadáa àbí kó jẹ́ aláburú, nínú kó máa tẹ̀lé Ọlọ́run àbí kó tẹ̀lé èṣù. Èyí táwọn ọmọ mọ́mọ́ ti gbé lẹ̀ yẹn, tó bá jẹ́ pé ẹni làákàyè lórí òun ni gbogbo yín máa lọ́rọ̀ ọmọ fi títí ẹlòmíì gbé lẹ̀ tó mú wá ẹ pàtì ni tó bá ní làákàyè lórí. Èyí táwọn mọ́mọ́ ti mú wá yẹn gangan ní gbogbo yín máa rọ̀ mọ́. Kí ló dé? Kí ló dé tẹ̀lé ṣe ìtànà mọ́mọ́ gbé wá kẹ́ pàmìtì irọ́ ẹ eléyìí tó ń gbé wá yẹn gangan lẹ́fẹ̀ẹ́ ò ní làákàyè parọ́ lọ.
Lẹ́nu òun náà wá máa ń fi ń kún wípé ní Ọlọ́run má jẹ́ bàbá mi rà padà sí aburú, má jẹ́ kí wọ́n jáàmù, má jẹ́.
Eléyìí yàtọ̀ sọ́rọ̀ ẹ̀sìn. Àpèjúwe tó mú wá yẹn ó ti yàtọ̀ sọ́rọ̀ ẹ̀sìn. Èyí tọ́lọ́hún ẹ̀sìn lélẹ́yìí tọ́lọ́hún ọba ti kọ̀m̀plìtì. Àwọn sàábé wà pẹ̀lú ànábì, àwọn yẹn authority làwọn náà pẹ̀lú ànábì. Torí ànábì náà ṣe pé ẹ tẹ̀lé ntọ́ bá wí, ànábì ló wí bẹ́ẹ̀, kò sọ pé àwọn bàbá yín àwọn wèrè amára Tìjàní àwọn olórí burúkú tí gbogbo yín tẹ̀lé, ànábì ò ní àtẹ̀lé wọn. Etí ń dùn ẹ̀ nìyí. Nígbà tí àwọn bàbá yín àbítọ́lọ́wọ́n bá sọnù Kùránì Kẹ́rímù pé àtiwùlá wà àtiwù rọ̀ṣúlù wà àtiwù rọ̀ṣúlà àbí kíni wà olúli amúrì mi ń kún. Ọlọ́run sọ pé ẹ̀tẹ̀lé Ọlọ́run, ẹ̀tẹ̀lé ànábì àtàwọn aláṣẹ ẹnu yín. Ọlọ́run wá ní fàyíntẹ́nà zatun fi ṣe yín, tọ́rọ̀ bá ti wá di fàǹfà, tó bá ti di pé àwọn kan sọ pé sọ̀látùlì fàátì, ìtumọ̀ ẹnìyẹn o, ara àtúmọ̀ ẹnìyẹn o, pé sọ̀látùlì fàátì o, ó ju Kùránì lọ 6,000 times. Ọlọ́run wá ní fárọ̀ dùn ilẹ̀ aláì wà lọ́sùn lì, táwọn kan bá ti parọ́ lọ́yẹ̀ fún yín, ẹ wá padà sọ́dọ̀ Ọlọ́run. Kí lọ́lọ́run wí, kí lànà bí wí? Àwa dọ́dọ̀ Ọlọ́run pé kí lọ́lọ́run wí, Ọlọ́run ni àlọ́bá ànábì. Àwa dọ́dọ̀ ànábì, ànábì wa ń fi ń yé wa pé sàlátù Ibrahimiyya lòun fi lẹ̀. A gbọ́dọ̀ pa yìí tẹ̀yìn gbé wá yẹn tì, torí pé èṣù ń lu àwọn bàbá yín òfò yẹn, èṣù ń lò wọ́n lọ́wọ́ ni. Ìwọ mọ̀ pé èṣù ló lo àwọn bàbá yìí, kò yẹ kó rí. Kí ló àǹfààní ìwé tó lọ kà? Kí ló àǹfààní gbogbo wèrè tó lọ kà tó lọ sùkúl?
Òun làkàyè lórí o, kò yẹ kó mọ̀ pé èṣù ló gbá Ahmada Tijani mu, kò yẹ kó mọ̀, o gọ̀ díẹ̀ nísọ́lẹ̀.
Ọkọ̀ gba àwọn májèké irú nǹkan bẹ́ẹ̀ ni. Ok, sáà sọ yìí pé ní àdúrà tó máa tún ń ṣe kún yìí tí bàbá rẹ̀ ní kó máa ṣe fóun, sáà sọ pé ní kò dáa ni.
Ọ̀dẹ̀ ni ẹ, kò sọ̀rọ̀ ẹ̀sìn nìyẹn, o ò lè dà yẹn papọ̀ mọ́rọ́ ẹ̀sìn. Ọ̀rọ̀ ẹ bàbá wa ń sọ fọ́mọ, ọmọ náà wá ń ṣe àdúrà fún bàbá, ṣé yẹn wá lọ́rọ̀ ẹ̀sìn? Ó fẹ́ ṣe fẹ́ máa dà yẹn mẹ́sìn? Ó gọ̀ díẹ̀ ṣá, ó ponú o, ó ponú. Ṣé máa dà yẹn mẹ́sìn? Ṣé àpèjúwe ṣé ó ń lọ papọ̀ ni? Tó bá yẹ pé ròrí la fi ń ṣẹ̀sìn sẹ́, tó bá yẹ pé ròrí ti wá bó ṣe ń gbé lẹ́yìn, tíyàn bá fẹ́ ṣàlù àlá, bóyá mo fẹ́ ṣàlù àlá nísìn, mo ń bọ̀, mo wọ socks lápèjúwe, socks mo wọ̀ báyìí, socks mo wọ̀ yín sìn, tí n bá fẹ́ fomi, bóyá mo ṣàlù àlá tán, mo wá fẹ́, àbí mo ṣàlù àlá, mi wá fẹ́ bọ́ socks mi torí pé mo ti ṣàlù àlá tẹ́lẹ̀ kí n tó wọ socks lápèjúwe, mo wá fẹ́ fi omi pa, bóyá nísìn mo fẹ́ fi omi pa ẹsẹ̀ mi o, ṣebí ẹsẹ̀ ní àtẹ́lẹsẹ̀ òun ni mo fi ń tẹ̀lẹ̀. Tó bá yẹ pé ròrí ni, àtẹ́lẹsẹ̀ yẹn gángan gángan, àtẹ́lẹsẹ̀ yìí ló yẹ kí n fomi pa náà, torí pé òun ni mo fi ń tẹ̀lẹ̀. Àbí ṣé bá tẹ́lẹsẹ̀ yìí yẹ kí n fomi sí? Tó bá yẹ pé ròrí ni, ó yẹ kí n fomi pa àtẹ́lẹsẹ̀ yìí ni, kò yẹ kí n fo. But bóyá Sayyidina Ali ló dápọ̀, Sayyidina Ali ló sọ̀rọ̀ yẹn, ó ní tó bá jẹ́ pé ìròrí la fi ń ṣẹ̀sìn, àtẹ́lẹsẹ̀ báyìí la máa fomi pa, but òkè báyìí la máa fomi ra pa, kàn fomi sọ́wọ́, kàn fi dust ẹ̀ lásán, orí ẹsẹ̀ lásán la máa fomi wọ́. Tó bá yẹ pé ròrí ni, o ò lè gbé ìròrí tiẹ̀ kó ṣe pé báyìí pẹ́ẹ́ kínní kan, àwọn bàbá wèrè tó ń ṣe èrè, tó ń ti ya wèrè, tó ń parọ́, tí wọn náà mọ̀ pọ́n ya wèrè ni o. Wọ́n wá ń gbèrò ní títí wọn yẹn wá. Wọ́n wá ń gbèrò rí òpònú kọ́pà, òpònú kọ́pà ní kẹ́ máa pè onírọ́, òpònú kọ́pà, onírọ́ òfò pàwọ́ lọ.
Ẹja dáhùn rẹ̀ ìyún ní báwọn. Kí wọ́n á ní ọ̀rọ̀ àwọn onímọ̀ lórí wípé ní sáà ní sàṣàlátù mi fún ànábì Muhammad yàtọ̀ sí sàlátù Ibrahim.
Very good. Ọ̀rọ̀ àwọn onímọ̀ pé ṣáà ṣàṣàlátù mi fáànà bí wa Muhammad, very good. Inú mi dùn fún ibi tó lọ yẹn. Ṣé àwọn yẹn wọ́n wo ń pa sọ̀látìlì fàtí yín? Kí làwọn àfọ́ni mímọ̀ sọ ń pa sọ̀látìlì fàtí tẹ́ ń ṣe? Kí ló sọ? Àwọn àfáà tí pé wọ́n gbọ́ tí ó wà ní sọ̀látìlì fàtí yé, kí ló sọ? Ìyẹn ni kò mú wá. Ẹ wọ́n á lọ bá wọn ní mímọ̀, àwọn yẹn wá ń sọ pé àlè ṣàṣàlátù mi. Àwọn yẹn ọmọ pé lórí burúkú, ọmọ pé Ahmada Tijani máa ṣe orí burúkú lẹ́yìn ni. Ǹjẹ́ tó bá yẹ kó mọ̀ ní sọ máa sọpọ́tì mi ò ní làákàyè sọ̀rọ̀ lọ.
Níyà àbá àlẹ́ sí ẹja lọ gbé látòrí àwọn sàábí, kí ni wọ́n sọ lórí ẹ̀? Kọlọmọsà sí ní rọrùn fún wa.
Àmín.
Bàbá wa Ibn Mas'ud, Abdullahi Ibn Mas'ud.
Àwọn yẹn authority ni Ibn Mas'ud radiyallahu anhu. Ibn Mas'ud authority làwọn yẹn nínú ẹ̀sìn, àbí wọ́n sọ authority? Àwọn yẹn ńlá, àwọn yẹn lànà bí Muhammad sójú, wọ́n wà pẹ̀lú àná bí Muhammad, wọ́n jọ jẹ, wọ́n jọ mu, gbogbo wọ́n jọ wà ní. Tó bá wá ń sọ̀rọ̀, òfẹ́ máa fọ̀rọ̀ àwọn yẹn wí Ahmada Tijani olórí burúkú àwọn afáyín, àbúrò fi wọ́n lọ ṣe wàdà mọ́, àbí gbogbo àwọn ṣì tí gbogbo ń jọ ń ṣòṣì. Àfẹ́ sọ̀rọ̀ èèyàn wà máa sọ̀rọ̀ òwò àlọ́ ń gbé látọ̀dọ̀ àwọn yẹn. Àníṣe ṣé wọ́n ka Sàlátìlì Fàtí lójú Ibn Mas'ud? Ṣé wọ́n di ṣé gbogbo àwọn yẹn wọ́n sọ wípé àládá tó wà nú àsàlátù táwọn ṣé ókè o, ó ní ẹfẹ́ lọ gbé látọ̀dọ̀ Ibn Mas'ud, àsàlátù tí Ibn Mas'ud wá kọ́ wọn yẹn o, ṣó wá sọ pé ládàá ẹ̀ ó ju Kùránì lọ 6,000 times? Ṣó sọ bí ládàá ẹ̀ ṣe tó? Ṣó sọ fún gbogbo anybody? Ṣó ohun bí ládàá ẹ̀ ṣe tó lé wọn lọ́wọ́? Ṣó sọ bẹ́ẹ̀? Abẹ́ ẹ̀yin bíbù yìí gọ̀ o, ẹ gọ̀ o. Ṣó sọ bí ládàá àsàlátù tó ń kọ fún wọn? Ṣó sọ bó ṣe tó? Ṣó fi yé wọn pé ládàá àsàlátù tó ń kọ yín o, tẹ́ bá ti ṣe o, ládàá ẹ̀ ó ju Kùránì lọ 6,000 times, ládàá ẹ̀ ó tó báyìí, ládàá ẹ̀ ó rí báyìí? Ṣó sọ bẹ́ẹ̀? Parọ́ lọ.
Ẹnìkan gba ìgbà wa látọ̀dọ̀ wọn yìí pé ní Al-Aswad, yìí pé ní Ibn Mas'ud yìí sàábí àgbà ni. Ó sọ fáwọn pé nítọ̀ Idha sallaytum ala rasulillahi fa ahsinu salata alayhi. Bẹ́ẹ̀ bá fẹ́ máa sàṣàlátù fanabuwa Muhammad, ẹ máa sàṣàlátù dáadáa o. Àwọn tí ń sọ fún yìí, wọ́n ti máa sàlátù Ibrahimiyya tẹ́lẹ̀ o. Sáà gẹ́tì báwọn ẹ̀hẹ́. Ó ní fa innakum la tadruna la'alla dhalika yu'radu alayhi, torí ẹ̀ mọ̀ ó ṣeé ṣe pé lásàlátù àdúrà tẹ́ ẹ bá ń ṣe fún wọn ò máa kó lọ pé tọ̀ lágbájá ṣàdúrà fún ọ, ó ṣe báyìí fún ọ. Wọn wá bí pé ó dáa, bóòtún ni ká máa sàṣàlátù fún anabuwa Muhammad. Ó wá kọ́ wọn yìí pé ní ẹ máa sọ yìí pé ní Allahumma ja'al salataka wa rahmataka wa barakatika ala sayyidil mursalin. Sàábé ló wíyùn báwọn.
Very good. So wá sọ bí ládàá ẹ̀ ṣe tó, so sọ fún wọn, so sọ bí ládàá èyí tó ń fún ẹ, so sọ bóyá tó, so sọ alẹ́ ẹ̀gbọ́n ọdẹ ní.
Ìbẹ́nu Sunanu Ibnu Maja hadith 906 àábàbẹ̀.
Abẹ́ jiyàn.
Wọ́n sì gbà wá nínú tírà tí wọ́n pè ní Fadlu Salata ala Nabi lil Imami Ismail ibn Ishaq al-Qadi. Bàbá wa ní Nasiruddin al-Albani, àwọn ni wọ́n sì tàkíkù rẹ̀. Ẹja lọ wò bẹ́ẹ̀. Alákọ̀ọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì ni pé ní tábàlọ́wọ́ tírà tí wọ́n pè ní Al-Ajwibatul Mardiyya anil As'ilatil Makkiyya lil Imami Abi Zur'a al-Iraqi. Wọ́n ti ṣaláìsí ní ìsìn láti 826 ìjìrì ni. Àwọn àfáà tí wọ́n ti pẹ́ dáadáa ni. Wọ́n wá ń bi bàbá yìí wípé ní asọ́látù ala nabiyyi hal yuqayyadu bi sighatin wahida, ìsọ̀sọ́látù fanabu Muhammad, ṣé kákan fi mọ lórí sígá sọ̀látù Ibrahimiyya yọ kan tá a ti mọ̀ náà ní àbí bò ni? Bàbá yìí wá ní là.
Ní sùúrù, mo ń bọ̀, mo ń bọ̀ o. Tuntun wí.
Iraqi, wọ́n ti ṣaláìsí ní ìsìn láti 826 ìjìrì ni. Àwọn àfáà tí wọ́n ti pẹ́ dáadáa ni. Wọ́n wá ń bi bàbá yìí wípé ní asọ́látù ala nabiyyi hal yuqayyadu bi sighatin wahida, ìsọ̀sọ́látù fanabu Muhammad, ṣé kákan fi mọ lórí sígá sọ̀látù Ibrahimiyya yọ kan tá a ti mọ̀ náà ní àbí bò ni? Bàbá yìí wá ní là.
Ó yá, ní sùúrù. Irú bàbá tó sọ yẹn, èmi ò mọ, èmi ò mọ àfáà tó sọ o. Àwọn èèyàn lè sọ pé àgbà àfáà ni. Mo lè ní nǹkan tó sọ yẹn, mi ò gbà wọlé. Ṣó ti gbọ́ pé kí lànà mi wí? Bàbá tó wí yẹn o, èmi lè ní tó sọ yẹn o, èmi ò ṣe kí ni o, mi ò gbà wọlé pẹ̀lú ẹ̀rí. Kílẹ̀ rí? Torí pé ànábì wa Muhammad olùtọ̀wé yàn sínú àwọn sàábé, kò dẹ̀ sínú àwọn tábì, kò sínú àwọn tábì. Àwọn àfáàgbẹ̀yìn gbà lòun náà ti ń súnmọ́ sálẹ̀ díẹ̀díẹ̀. Mi ò dẹ̀ bú onítọ̀hún. Mo lè ní tó sọ yẹn, mi ò gbà wọlé pé ntànà mọ́mọ́ sọ ni mo fẹ́, mi ò fẹ́ gbọ́ mi àbọ̀mọ̀ ìtànà bí sọ gangan mo fẹ́ gbọ́. Original Islam ni kí a ṣe. Má mú pé bàbá kan sọ pé bàbá wo, báwo ni tiẹ̀ ṣe jẹ́ sọ́tọ́rìtì nínú ẹ̀sìn, ṣó lè mú mi wà ká gbà lọ́wọ́ ẹ̀? Kí lànà bí wí? Ṣé ti tànà bí ti wà, ó ti wà outdated ni? Wá ìtẹ́ ló ń wá ẹ̀rí mi ohun tí kò bá sí nílẹ̀ lèèyàn ń wà míì ní pé ẹ jẹ́ ká wá mi ká fi dípò ẹ̀, ẹ jẹ́ ká wá mi. Ṣùgbọ́n ìkan ti wà ńlẹ̀ táwọn bí gbà wà tí màláìka Jùbìrìlù wa kọ, ó wà ńlẹ̀ náà tí ò sí dáùtù lórí ẹ̀.
Rárá o, that means pé ẹ tún lè máa sì mí yàtọ̀ sún sọ̀látù Ibrahimiyya. Ẹ wá já lọ sọ́dọ̀ àwọn onímọ̀ ńláńlá tẹ́nìkan ò lè fọwọ́rọ́ wọn sẹ́yìn ìpè níbò ní tí wọ́n jẹ́ láwùjọ mímọ́, Al-Imam Shafi'i rahimahullahu ta'ala. Wọ́n lẹ́ àsàlátù táwọn gangan dídì gbé kalẹ̀ tí wọ́n kírètì yàtọ̀ sí sàlátù Ibrahimiyya táwọn náà tún máa fi ń mú jẹ síwájú Ọlọ́run tó fún wọn.
Ó yá, ní sùúrù, àjiyànṣẹ́ ní tèmi ń sọ fún ẹni pé ṣé gbogbo àwọn àsàlátù táwọn yẹn ń fúnra wọn yẹn, ṣé wọ́n sọ pé ládàá ẹ̀ ó ju sọ̀látù lìfàtì lọ? Sọ ní pé ládàá ẹ̀ ó ju alukurani lọ 6,000 times? Sọ bẹ́ẹ̀? Mú ibi tó ti wọ́n yẹ ládàá ẹ̀ wá fún wa. Gbogbo àwọn bàbá tó ń sọ yẹn, àsàlátù tó ń gbé kalẹ̀ yẹn, ṣáwọn wọn ládàá ẹ̀ bó ṣe tó? Ìyẹn ni kò mú wá. Ṣùgbọ́n sàlátù lè fàásì, wọ́n ti wọn aládàá ẹ̀ sílẹ̀ pé tó bá ṣe o, ó ju kùránì lọ 6,000 times. Ìwé àsàlátù òfò jẹ́ pé àṣà ìtàn ló dálẹ̀. Ẹ̀yin olórí burúkú wá ń ṣe, ẹ̀yin táyé yìí ti bàjẹ́, ẹ̀yin lẹ́ ń ṣe sọ̀rọ̀ wéré.
Muhammad nígbà tá a wà ní Egypt, ìlú Masad, tá à ń kéwú bẹ́ẹ̀, àwọn àfáà wa à ń ṣàfihàn àtàbà tún lọ kí ó lọ́dọ̀ wọn, torí gbogbo wọn náà là á máa mú ẹ̀kọ́ látara wọn.
Ní ṣó.
Wọ́n wá máa ń ṣe àsàlátù.
Èèyàn ó kú, almost 80% àwọn tó bá lọ kéwú Cairo, almost 80% Bíi ìwà gàbàgebè, kọ́ máa wá ẹ̀rí fa, kọ́ máa wá ẹ̀rí fún rọ́, ó pọ̀ lára wọn o. Àwọn míì lọ Saudi Arabia ń bẹ̀ náà tó pé ìwà mọ̀nàfíkẹ́, but àwọn bíi 80% bí ìwà àdàlú, kọ́ máa wá ẹ̀rí fa, ẹ̀rí fún irọ́, ẹ̀rí fún rọ́ náà máa ń wá kiri. Ẹ̀rí, wọ́n máa wá ẹ̀rí fún rọ́ fún gbogbo àbòsí wọn fẹ́ ṣe fẹ́ sìn, ẹ̀rí náà máa ń wá, wọ́n máa wá ẹ̀rí fún rọ́ kiri ni.
Àmọ́ sàṣàlátù lọ́dọ̀ wọn pé ní Allahumma salli afdala salatin ala.
Very good. Ó ní àwọn ń lọ sáàárín àwọn ṣàfihàn pé àwọn máa ń ṣàṣàlátù lọ́dọ̀ wọn táwọn máa ń ṣe aláwọ̀ máa sálẹ̀ kẹ́kẹ́kẹ́ kẹ́kẹ́kẹ́. Ó ka gbogbo ẹ̀ tààràn yín ló sì tẹ̀ ń ṣe ewu ìlànà bí gbélẹ̀, ewu ló gbélẹ̀, ewu ló gbélẹ̀, ewu gangan lè pé yes, ìtànà mọ́mọ́ gbélẹ̀ lélẹ́yìí o, eléyìí gangan lànà mọ́mọ́ gbélẹ̀ o. Kí ló dé títà náà bí mọ́mọ́ wúlò fún yín? Kí ló dé? Ẹ sì kìnnà.
As'adi makhluqatika sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi wa sallim adada ma'lumatika wa midada kalimatika kullama zakaraka dhakiruna wa ghafala an dhikrihi al-ghafilun. Àsàlátù náà lọ bá wọn. Kódà ń bẹnu tíra àwọn al-Umm ń bẹ nlé Ìmáàmù Ṣáfi'í nù, wọn máa ń ṣe bẹ́ẹ̀. Àsàlátù àgbọ́kẹ́ nìkan sọ́njọ́ kan yìí pé ní sàlátù ìbídíà ní kíní kan kó dáa.
Ó yá, ní sùúrù fẹ́ àní ládàwọ̀ náà sáwọn ohun ládàlẹ̀ lórí pé iye ládàbà yìí ló máa gbà tó bá ṣe, sáwọn ohun ládàlẹ̀ lórí pé tó bá ti ń ṣe àsàlátù yẹn o, iye ládàbà yìí ló máa gbà, sọ́sọ bẹ́ẹ̀. Ṣé máa mú Ṣáfi'í àbí máa mú kí ló pè? Ṣé ó sọ pé iye ládàbà yìí ló máa gbà tó bá ti ṣe àsàlátù tó ń gbé lẹ́yìn? Tó sọ bẹ́ẹ̀, tó sọ bẹ́ẹ̀, mú ẹ̀rí tó sọ bẹ́ẹ̀ wá. Ìyẹn ni ká máa treat. Tó sọ pé iye ládàá tó máa gbà rẹ o, tó bá ṣe o máa gbà ládàá tó tó báyìí, tó sọ bẹ́ẹ̀.
Ìyún bá wọn. Al-Imam Sakhawi tí wọ́n ṣe tíra kan tí wọ́n ń pè.
Àbí a lè gbé àsàlátù tí Ìmáàmù Ṣáfi'í tó sọ yẹn, a lè gbé sẹ́gbẹ̀ẹ́ tìtà náà bí Muhammad? Ó mọ tẹ́ ń sọ pé sàlátì lè fà ti jẹ ni ẹnu ju Kùránì lọ 6,000 times, ẹnu ju àwẹ̀ rọ́mọ̀dọ́ náà lọ. Ó wà nù wẹ̀yìn náà, ó dẹ̀ ń parọ́. Àbọ̀ ọmọ ọ̀fẹ́ sọ pé ọmọ ó wà nù wẹ̀yìn pé sàlátì lè fà tí ó ju Kùránì lọ 6,000 times, ó ju àwẹ̀ rọ́mọ̀dọ́ náà lọ, kò síṣẹ́ olóore tó bá.
Ní Alqawlul Badi' fi salati ala al-Habibi Shafi', wọ́n sọ nu tíra náà wípé níta bá ní káwọ́ bí àsàlátù ṣe dáa tó, òun làáfẹ́ sọ pé ló dáa jù ní gbogbo àwọn àsàlátù nínú ládà, torí tó kó sínú nínú túmọ̀ ẹja wo gbogbo àdúrà àwọn kan tá a sọ tán nísìnyí pé ọlọ́ba àsàlátù ànábì ní òǹkà àwọn tí wọ́n ń ṣe túmọ̀. Wọ́n sọ nu tíra náà wípé níta bá ní káwọ́ bí àsàlátù ṣe dáa tó.
Mọ̀ ń bọ̀, mọ̀ ń bọ̀, mọ̀ ń bọ̀, mọ̀ ń bọ̀.
Àsàlátù àgbọ̀kẹ́ nìkan sọ ńjọ́ kan yìí pé ní sàlátù ìbídíà ní kíní kan kó dáa. Ìyún bá wọn. Al-Imam Sakhawi.
Ó wá ń dárúkọ Ìmáàmù Sàkọ́wí. Ìmáàmù Sàkọ́wí ṣe pé ẹ gbọ́rọ̀.
Tí wọ́n ṣe tíra kan tí wọ́n ń pè ní Al-Qawlul Badi' fi salati ala al-Habibi Shafi'. Wọ́n sọ nu tíra náà wípé níta bá ní káwọ́ bí àsàlátù ṣe dáa tó, òun làáfẹ́ sọ pé ló dáa jù ní gbogbo àwọn àsàlátù nínú ládà, torí tó kó sínú nínú túmọ̀ ẹja.
Ìmáàmù Sàkọ́wí oní àlì Ìmáàmù Sàkọ́wí, Ìmáàmù Sàkọ́wí yẹn ṣó wà nù àwọn ìmáàmù, ó wà nù àwọn sàbẹ̀ ni pé Ìmáàmù Sàkọ́wí ṣe pé àsàlátù ló dájú pé tabalíkà wọlé àdá. Ìmáàmù Sàkọ́wí tó ń sọ̀rọ̀ pé including pé ó dájú tàbí mọ̀mọ́ lọ nìyẹn o. Ìmáàmù Sàkọ́wí tó sọ yẹn, tó bá yẹ pé òun tó sọ nìyẹn, gbọ́ mi yé, tó bá yẹ pé tí Ìmáàmù Sàkọ́wí tó ń sọ yẹn sọ nìyẹn o, ó sick ìgbà tó sọ ni, ó sick, ó tún ga jù tànàbí lọ nìyẹn, àbí àsàlátù yẹn tún ga jù tànàbí lọ according to tó wí. Ẹ̀ tuntun gbọ́ Ìmáàmù Sà ẹ̀yìn ẹ̀ òun ka tíra, ò ronú sẹ́ni tó ń sọ̀rọ̀ pé ṣó sick ni àbóyàwó ni ó wá wọn ọ̀rọ̀ ẹ̀ wọ pẹ̀lú tànàbí. Wọ́n ní Ìmáàmù Sàkọ́wí sọ pé àtàbáníkà wà àsàlátù yẹn, òun ló ga jù, ó ga jù. Ìmáàmù Sàkọ́wí yẹn sick, ṣẹ́ni tó kọ tíra gan sọ pé òun ló ga jù lọ ni, tó sọ bẹ́ẹ̀ pé kò sásàlá tó bá tó ń kọ, tó sọ bẹ́ẹ̀.
Wọ́n sọ nu tíra náà wípé níta bá ní káwọ́ bí àsàlátù ṣe dáa tó, òun làáfẹ́ sọ pé ló dáa jù ní gbogbo àwọn àsàlátù nínú ládà.
Torí n tó kó sínú nínú túmọ̀.
Ìwọ náà dẹ̀ gbà á, ó dẹ̀ gbà á lọ́wọ́ ẹ̀. Ìwọ náà dẹ̀ gbà á, ó dẹ̀ fẹ́ wò kó gbé sínú lákàyè pé ah, báwo ni tèèyàn kan ṣe máa jáde tàná mímọ́ lọ? Kò yẹ kó wò wò, kò yẹ kó gbé brain yẹn kó sẹ́ wò. Ìmáàmù Sàkọ́wí àbí kí ló pé? Mò ń bọ̀. Ìmáàmù Sàkọ́wí wá sọ wípé àsàlátù yẹn ló ga jù tàná ló ga jù. Nísù
Ẹ sọ pé ló dáa jù ní gbogbo àwọn àsàlátù nínú ládàá.
Mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀.
Àsàlátù àgbọ̀kẹ́ nìkan sọ ńjọ́ kan yìí pé ní sàlátù ìbídíà ní kíní kan kó dáa.
Ok.
Ìyún bá wọn. Al-Imam Sakhawi tí wọ́n ṣe tírà kan tí wọ́n ń pè ní Al-Qawlul
Ó dárúkọ Alimami Sàkọ́wí tí kò sẹ́ni tí ó lè pèlè ní màmú eléyìí náà, kí lórúkọ ẹ̀? Jákmọ́lù, Alimami Jákmọ́lù àfàrà sàlátù, kóun náà wá kọ tíra kan nínú tíra tó kọ yẹn. Ṣé tíra tó kọ yẹn tí màmú Sàkọ́wí kọ yẹn, tó gba wáyìí kó tó kọ tíra yẹn? Ṣé ìmáàmù Sàkọ́wí gbà, ṣó ń gba wáyìí ni? Ìmáàmù Sàkọ́wí tó ń wí, ṣó gba wáyìí ni tó kọ kíní ẹnu tíra pé tábàdàkà wo n tó ga jù, àsàlátù tó ga jù, àsàlátù tọkùnrin yìí kọ yìí, òun ló ga jù, àbí tí ìmáàmù kí lórúkọ ẹ pé òun ló ga jù, pé àsàlátù yẹn ló ga jù? Ṣé ìmáàmù Sàkọ́wí yẹn tó gba wáyìí ni? Kò yẹ kó wo bóyá ó sick, bóyá ó rí ẹ ó pè, bóyá ó ti ya wèrè. Ó yẹ máa àsàlátù yẹn ga jù tànà mọ́mọ́ lọ. Ó yà sọ.
Badi' fi salati ala al-habibi shafi'.
Mọ́ ń bọ̀.
Wọ́n Àsàlátù àgbọ̀kẹ́ nìkan sọ ńjọ́ kan yìí pé ní sàlátù ìbídíà ní kíní kan kó dáa.
Jẹ́ súnmọ́ yín. Ó yá wí.
Ìyún bá wọn. Al-Imam Sakhawi.
Ẹ táà ní ìmáàmù Sàkọ́wí tó ń wí, báwọn tẹ̀ ẹ jẹ́ nínú ẹ̀sìn? Àlìmáàmù Sàkọ́wí, ó kàn dárúkọ máàmù kọ, anybody lè họ, ó lè hun, ó lè dárúkọ ẹ orúkọ torí pé ó jẹ́ ìmáàmù Sàkọ́wí. Báwọn tẹ̀ ẹ jẹ́, àmọ́ ẹni tó jẹ́ ìmáàmù Sàkọ́wí kò sẹ́ni tó mọ̀. Àbí ẹ̀yin mùsùlùmí, sẹ́mi ẹni tó jẹ́ ìmáàmù Sàkọ́wí? Ẹni tó bá mọ̀, ẹ̀yin àfa àkọ́mọ́ sọ, ẹ̀yin tẹ́ mọ̀ ìmáàmù Sàkọ́wí, ẹ sọ pé yes, mo mọ̀ o, ìmáàmù Sàkọ́wí. Ẹ̀yin tẹ́ bá mọ̀ ìmáàmù Sàkọ́wí, ẹ sọ pé ẹ mọ̀ ìmáàmù Sàkọ́wí, a fẹ́ mọ̀ ìmáàmù Sàkọ́wí. Táni ìmáàmù Sàkọ́wí? Ṣé mọ̀ rí? Ẹ sọ pé yes, ẹ mọ̀ rí. Ta ló jẹ́ ìmáàmù Sàkọ́wí? Ó bá ní ìmáàmù Sàkọ́jí, olórin Ghana, ìmáàmù Sàkọ́wí, ìmáàmù Sàkọ́wí. Ẹ̀yin tẹ́ bá mọ̀ ìmáàmù Sàkọ́wí, ẹ kọ pé yes, a mọ̀ ìmáàmù Sàkọ́wí. Àlọ́ máa wọ ẹ̀rí àwọn àfọ́nisúfì kiri, àwọn àfọ́nisúfì. Ẹ̀yin tẹ́ bá mọ̀ ìmáàmù Sàkọ́wí, ẹni yes, ẹ mọ̀ rí. Tẹ́ bá mọ̀ rẹ pé yes, mo mọ̀ ìmáàmù Sàkọ́wí rí o, mo mọ̀ rí o, ìmáàmù Sàkọ́wí. Àní wàá ní ìmáàmù Sàkọ́jí.
Wọ́n ṣe tírà kan tí wọ́n ń pè ní Al-Qawlul Badi' fi salati ala al-habibi shafi'.
Ẹ.
Wọ́n sọ nu tírà náà wípé níta bá ní káwọ́ bí àsàlátù ṣe dáa tó, òun làáfẹ́ sọ pé ló dáa jù ní gbogbo àwọn àsàlátù nínú ládà, torí n tó kó sí.
Ìmáàmù Sàkọ́wí wá ronú brain ẹ pé ah, àsàlátù yẹn ló dáa. Òun ronú gbogbo àsàlátù, ní gbogbo àsàlátù nígbà tabaníkà wò.
Nínú túmọ̀ ẹja wo gbogbo àdúrà àwọn kan tá a sọ tán nísìnyí pé ọlọ́ba àsàlátù ànábì ní iye òǹkà àwọn tí wọ́n ń ṣe, ní iye òǹkà àwọn tí wọ́n ò ṣe, ní iye òǹkà ìmọ̀wọ́ Ọlọ́run ní ẹwà.
Ẹ̀kọ́ ìmáàmù Sàkọ́wí wá wo ìtumọ̀, òun wá fi hun ládá. Ó wò túmọ̀ ìmáàmù Sàkọ́wí, ó wá wo ìtumọ̀, òun wá fi hun ládá. Ìṣe tó fi ń wọ́n nìyẹn, ṣé tó fi ń wọ́n nìyẹn? Ọ̀dẹ̀ ni àná ọmọ tó ń pè Ìsìlámù, ọ̀dẹ̀ ni.
Adúrú nǹkan bẹ́ẹ̀ wọ́n ní àmọ́ tó ń ti bẹ́ẹ̀ náà, àsàlátù Ibrahimiyya olóore jùlọ.
Very good. Onípẹ̀tà bá ní ká wò túmọ̀, kò yẹ kí ìmáàmù Sàkọ́wí tiẹ̀ kọ́ rárá sínú tíra ẹ̀ pé ìmáàmù Sàkọ́wí o, pé à ìmáàmù Sàkọ́wí akọ́nu tíra pé à tàbá ní ká wò, tàbá ní ká wò, ó ti gbé, ó ti pín nǹkan sí wọn lẹ́mìí, ó ti táàgì kankan sí wọn lẹ́mìí yẹn sínú ẹ̀mí àwọn èèyàn pé ẹ jẹ́ kó wà nínú ẹ̀mí yìí o, pé à tàbá ní ká wò túmọ̀ o, à àsàlátù yìí ó ti háì, ó ti àwọn èèyàn náà máa wò pé ah ha ha ah, ẹ jẹ́ ká lọ gbá àsàlátù yẹn mú, ẹ jẹ́ àmà ṣe òun náà da, ah ah, but àná mọ́mọ́ ló ṣe lé, but ẹ ah, but tabaníkà wò túmọ̀ ilé, ìtumọ̀ lẹ́yìn fi ń mú àwọn èèyàn ẹ wò ó tẹ́ pé ànábì Muhammad ẹ tí ẹ gbọ́dọ̀ gbé ntànàbí Muhammad sọ sẹ́gbẹ́ àfa àkọ́kọ́ àbí sàbẹ̀, ẹ gbọ́dọ̀ gbé sẹ́gbẹ́, ẹ gbọ́dọ̀ gbé tànàbí Muhammad sókè pé yes, ànábì Muhammad gangan gangan o, kò sí story kankan.
Ẹ tí ẹ gbọ́dọ̀ fi wọ́n wò, kẹ́ fi wọ́n ta ti sàábé. Ọ̀rọ̀ ànábì ò ṣe ń wọ́n, ọ̀rọ̀ sàábé kò ṣe wọ́n wò. Ká tó wá sọ̀rọ̀ àwọn tábì àbáwọn ìmáàmù mẹ́rin tó wá, ẹ fẹ́ máa fi wọ́n wò. Ó lè pẹ́ láfa tí màmú Sàkọ́wí bá sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn jáde, kò ní pé ah, pé bọ̀tẹ̀ tí àná mọ̀mọ́ ló lóore, tí àná mọ̀mọ́ ló lóore jùlọ, tí àná mọ̀mọ́ lóore. Ohun tó ń tà láti sọ fún wa ni pé ó ń láìtì ní máìdí wa bọ̀ díẹ̀díẹ̀ pé ẹ àwọn àsàlátù míì náà tún ga tó tún wà pa, àwọn àsàlátù míì náà tún wà pa gan. Ohun tó ń gbé bọ̀ nìyẹn. Bábọ̀.
Wọn ò takò yún. Ẹ̀hẹ́, kí wọ́n á ní bẹ́ẹ̀ bí sọ̀látùl fàtì tàbá ní káwọ́ túmọ̀ tiẹ̀ náà, Allahumma salli ala sayyidina Muhammad.
Ẹ̀rọ pé túmọ̀ ni onírànú ìfẹ́ máa sọ ìtumọ̀. Tabaníkà wo túmọ̀ sọ̀látùl fàtì, ẹ ṣe máa wo túmọ̀.
Muhammad al-Fatihi lima ughliqa, al-Fatihi lima ughliqa, ẹni tó ṣí tí wọ́n ti tì pa.
Bẹ́ẹ̀ni.
Ní àwọn ẹ̀mí kan ó wà tó yẹ pé ní ó ti àwọn ẹ̀mí àwọn kèfèrí téyìn ò lè expect pé wọ́n lè di mùsùlùmí mọ́ láyé. Ànábì sì sí pẹ̀lú wà àti dáadáa pẹ̀lú àánú Ọlọ́run. Wal khatimi lima sabaqa, ẹni tó láàsì àwọn tí wọ́n ti síwájú. Ànábì wa Muhammad kọ́ ló láàsì àwọn òjíṣẹ́ ni.
Nìṣó ńlẹ̀, ìtumọ̀ kọ́ là ń bẹ́ẹ̀ sọ o, ìtumọ̀ kọ́ là ń bẹ́ẹ̀ sọ o, ládàtẹ̀ dìlé lórí là ń sọ̀rọ̀ ń pa ẹ̀, má parọ́ fún wa.
Nasiri alhaqi bilhaqi, ẹni tí máa ń ran òótọ́ lọ́wọ́ pẹ̀lú òótọ́. Ta lóòótọ́? Ọlọ́run. Kí ni òótọ́ ẹlẹ́ẹ̀kejì? Kùránì. Ọlọ́run ní intẹ́nsùrù lọ́hà nasiru ni intẹ́nsùrù lọ́hà, bẹ́ẹ̀ bá ń ran Ọlọ́run lọ, yansurukum, yóò máa rẹ̀ yín náà lọ́wọ́. Alhaku nínú orúkọ Ọlọ́run ni alhaku, aliwaki orúkọ Ọlọ́run ni. Bilhaki pẹ̀lú kùránì tọ́lọ́run sọ pé ní alhaku min rabbik, òótọ́ látọ̀dọ̀ àwọn Ọlọ́run ló ti wá ti ń ṣe alukurani. Fala takunanna minal mumtarina, inú kùránì ní bẹ́ẹ̀ báwọn. Wàlhádì ila siratikal mustaqimi, ẹni tí wọ́n fa àwọn èèyàn mọ̀nà dáadáa, ọ̀nà tó straight.
Ẹ máa wo ibi tí ọkùnrin òpònú yìí tó fi ba ọ̀rọ̀ jẹ́, ẹ máa wo.
Anabuwa Muhammad náà ní jẹ́ bẹ́ẹ̀. Bó ṣe jẹ́ pé ní alihidaya, ìfinimọ̀nà, ọ̀nà méjì ló pín sí. A ní alihidaya tu àtàwọ̀fẹ̀kíyà, ìdáyà tó yẹ kó ní Ọlọ́run ni ó kàn wulẹ̀ fi ta ẹni tó bá wù lọ́rẹ̀ tí ó fi tó jẹ́ mùsùlùmí. A sì ní alihidaya tu irshadiya, ìdáyà ìfinimọ̀nà, alirshad, kan sọ pé nítọ̀ bàbá ìgbà báyìí ọ̀ ní sínà ìtànìbọ̀ Muhammad sí ni.
Ìwọ ló mọ wàhálà pẹ̀lú gbogbo tó ń sọ yẹn, máa parọ́ ẹ̀ nìṣó.
Ó sì lẹ́rìí inú Al-Qur'anul Karim tọ́lọ̀ ní wa innaka latahdi ila sirati mustaqim, ìwà nàbí o ọ̀ máa fa àwọn èèyàn mọ ọ̀nà dáadáa, ọ̀nà tó straight. Ìtumọ̀ sọ̀látùl fàtínù, àwọn ìtumọ̀ tó.
Ṣe é ṣe gbẹgbẹgbẹgbẹ dákẹ́nu ẹ̀, ìtumọ̀ ẹ̀ nìyẹn. Ẹ̀ ìtumọ̀ sọ̀látùl fàtí wa ọkàn ń gbogbo ẹ̀ òun fẹ́ bá kí ló ṣe ẹ̀ náà. Sọ̀rọ̀ pé àwọn kan wà pé tó bá fẹ́ da gbogbo ẹ̀rú máwọn èèyàn lójú, tẹ́fẹ́ máa da gbogbo ẹ̀rú máwọn èèyàn lójú, sọ̀rọ̀ pé àwọn kan wà jẹ́ pé wọ́n máa dúró tì í lọ́rùn pé gbogbo ohun tó ń sọ yẹn ó lè go. Àwọn kípà tó wà lẹ́nu ọ̀nà tóbi ju póòsì lọ, tó wà lẹ́nu póòsì ó tóbi ju póòsì lọ, má lè fẹ́ go. Póòsì tẹ gbélẹ̀ kò ju ẹnu wo abẹ́rẹ́ lọ, àwọn agbèsè mi lẹ́yìn báàlù abẹ́ mi wá dúró sẹ́yìn, wá dúró sẹ́yìn ẹ̀ báyìí, kò ju ẹnu wo abẹ́rẹ́ tẹ fi ránṣẹ́ ó kíni, kò ju ẹnu wo ó kíni lọ. Póòsì yìí dàbí ẹnu wo ó kíni ibi tó ti ń tinú dé, àwọn agbèsè mi lẹ́yìn, mo wá gawọ́, mo tún gawọ́ báyìí, mo wá fẹ́ score bọ́ọ̀ tó lẹ̀ gbé tó fẹ́ fi gbá wẹ o gbé bọ́ọ̀lù kí lórúkọ ẹ̀, o ń gbé, o fẹ́ gbá wọlé, mo lẹ̀ gago, mo lẹ̀ báwo lè fẹ́ gbà o, tí bá yẹrí gan kò lè wojú póòsì yẹn, tí mo tún wá dúró sẹ́nu, mo tún wá ga, mo ga pa sílẹ̀ báyìí, báwo lè fẹ́ kọjá àná dẹ̀ ni báwo lè fẹ́ go wà ẹ́ inú kùránì náà ni ẹ kùránì náà láti ṣe ẹ inú kùránì náà ni inú kùránì náà ṣe mi ń bọ̀, ẹ máa wo jẹ́nsùn mẹ́yìn kó tó ṣe yamayama yẹn, ṣe yamayama yẹn.
Bàbá ìgbà báyìí ọ̀ ní sínà ìtànìbọ̀ Muhammad sí ni. Ó sì lẹ́rìí inú Al-Qur'anul Karim tọ́lọ̀ ní wa innaka latahdi ila sirati mustaqim, ìwà nàbí o ọ̀ máa fa àwọn èèyàn mọ ọ̀nà dáadáa, ọ̀nà tó straight.
Àfa kọ́pà.
Ìtumọ̀ sọ̀lá
Àfa kọ́pà onírọ́ onírọ́.
Fàtínù, àwọn ìtumọ̀ tó dáa tó lẹ́rìí inú Kùránì tí ò sí nǹkan kan tó rújú.
Ẹ máa gbọ́ o, ó wá ní ẹ ìtumọ̀ sàlátìlì fàtí láti inú kùránì. Ẹ máa wo àwa ní kó tá a bá condemn sàlátìlì fàtí, a máa condemn kùránì yẹn náà. Òpònú ni ẹ wọ dẹ onírọ́.
Bẹ́ẹ̀ ni kí wọ́n á ní láì fi tiwa ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ táàfin wá sọ pé ní sọ̀látùl fàtí ò dáa, ìyún ọ̀nà ẹja gbà mí sí ẹgbẹ́ kan. Ẹlòmíì wà lè fẹ́ sọ pé ní gbogbo àwọn látàn ní bẹ fún sọ̀látùl fàtí, bẹ́ẹ̀ bá ka sọ̀látùl fàtí ó lóore ju súrà kùránì kan lọ, ó ṣe pé kinní kan ní ibì kan ló ti wá. Sí ẹ̀rí gbogbo àwọn ọ̀rọ̀ tí ò lẹ́rìí ni.
Ọ̀rọ̀ tí ò lẹ́rìí bá wo Àwọn àpárọ̀ ló sọ yẹn o, ṣáà ń parọ́ ni? Ó fẹ́ dúdú ojú ayé, ìrújú ni o. Ṣé kò sínú ìwé yín? Kò sínú Jàwárù Màání ni? Salatili Fati ni wèrè yín fẹ́ wá defend Sufi wọn ló fẹ́ wá defend ń ta tó wá lọ dárúgbọ̀n sí gbogbo àṣà ìrújú lọ. Oníranú gbé ìrújú wọlé. Tuntun gbọ́, tuntun gbọ́, tuntun gbọ́, tuntun gbọ́, gbọ́ ọ̀rọ̀ tó fẹ́ wí gbọ́.
Bí wàá lè fẹ́ sọ pé ní gbogbo àwọn látàn ní bẹ fún Sọlátùl Fati, bẹ́ẹ̀ bá ka Sọlátùl Fati, ó lóore ju súrà Kùránì kan lọ, ó ṣe pé kinní kan ní ibì kan ló ti wá. Sẹ́ẹ̀rí gbogbo àwọn ọ̀rọ̀ tí ò lẹ́rìí ni, ọ̀rọ̀ tí ò lẹ́sẹ̀ ńlẹ̀, ká kọ́kọ́ gbà yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Ká wá sọ pé ní àwọn ọ̀rọ̀ yẹn ṣe wá wá bá wọn sáà wá ti torí ẹ̀ ká wá ní àsàlátùl Fati yóò da gangan ni.
Ọ̀dẹ̀ ni ẹni olùpá wa dídìrín ni, sọ̀rọ̀pá dídìrín ni, àwòtúmọ̀ ẹ̀ àfẹ́ wòtúmọ̀ mọ́. Òróǹro ti bẹ́ pọ̀ mẹ́ran ṣá máa jẹ́ ni gbé pé kéèyàn da poison, èèyàn da poison sórí ẹran, kò wá ní ẹ ṣé tàwa káwá wò kó tó pé wá da poison sórí ẹran sí, ṣé ìyàwó Amẹ́ríkà máa jẹ ni? Ṣé máa ṣọ́nù àmà jẹ́ lọ ni? Ọ̀dẹ̀ ni ẹni, ọ̀dẹ̀ ni ẹni. Rat poison, ẹ wá mú, ẹ wá sókì, ẹ wá sókì ẹran, wọ́n wá mú rat poison, wọ́n gbé sínú gorodome. Rat poison ó kúnnú gorodome, àbí gọmọlẹ 20 ó kúnnú gorodome. Ẹ wá mú odidi mẹ́, ẹ ti gé kékékékékékéké, ẹ ti kún, ẹ wá dà sínú inú gorodome yẹn. Ẹran yẹn ti wá sókì papọ̀ mọ́ bí ẹran oníyọ̀. Ẹran yẹn ti wá sókì papọ̀ mọ́, ó ti wọnú ẹ, ó ti wọnú gbogbo ara ẹ̀ tán. Ẹ wá ní ẹ ṣé tàwa káwá ṣe pé nítorí pé gọmọlẹ 20 wà lára ẹ káwá ní ẹran ọ̀dà mọ́ ni? Ṣé ẹ ṣe bá máa sọ ẹran nù, a máa jẹ ni? Ọ̀dẹ ní ẹni. Ìwọ ló ń jẹ yẹn, ó fẹ́ jẹ poison. Ọ̀dẹ àbá kọ́pà onírọ̀ mímọ̀ ẹjẹ ẹ tún gbọ́ wòròwòrò tó ń yẹ.
Gbogbo àwọn ọ̀rọ̀ tí ò lẹ́rìí ni, ọ̀rọ̀ tí ò lẹ́sẹ̀ ńlẹ̀, ká kọ́kọ́ gbà yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Ká wá sọ pé ní àwọn ọ̀rọ̀ yẹn ṣe wá wá bá wọn sáà wá ti torí ẹ̀ ká wá ní àsàlátùl Fati yóò da gangan ni.
Sànàbì ló gbélẹ̀ tá a máa fi wá ṣe pé ó dà? Sànàbì ló gbélẹ̀? Why tá a máa fún Sọ̀látìlì Fati second look? Why tó ń fẹ́ ká fún second look? Kí ló tó fi ń rò pé ká fún second look? Kí ló dé tá a máa fi wá fún Sọ̀látìlì Fati ní second look pé ẹ ṣe ká wá ní kò dáa ni, àwọn túmọ̀ ẹ̀yìn wà pa? Ṣé ká wá torí pé àwọn kan di rájá tó tó báyìí lé lórí, ẹ ká wá ṣé ká wá condemn ẹ ní? Kò lè tó bẹ́ẹ̀ náà, kò yẹ ká condemn ẹ, kò yẹ ká ṣe báyìí, kò yẹ ká mọ. Òpònú ni ẹni, àfa kọ́pà, àfa sufi kọ́pà, sufi kọ́pà, sufi kọ́pà, àfa sufi onírọ́.
Rárá, wa àlè sọ bẹ́ẹ̀ o.
Ìwọ ló máa lọ́dún ẹ̀yìn onísúfì lẹ́ẹ̀ tí ní sọ bẹ́ẹ̀. Onírárá ẹ̀ lè sọ bẹ́ẹ̀ ń bọ̀, onírárá o, à lè sọ bẹ́ẹ̀, káwá sọ pé túmọ̀ ẹ̀ ò dání. Rárá ẹ̀ lè sọ bẹ́ẹ̀.
Gbogbo àwọn ọ̀rọ̀ tí ò lẹ́rìí ni, ọ̀rọ̀ tí ò lẹ́sẹ̀ ńlẹ̀, ká kọ́kọ́ gbà yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Ká wá sọ pé ní àwọn ọ̀rọ̀ yẹn ṣe wá wá bá wọn sáà.
Ká wá sọ pé ó wá bẹ́ẹ̀ kọ́, ó wá bẹ́ẹ̀. Ẹni pé Sọ̀látùlì Fàtí ó ju Kùránì lọ 6,000 times, ó ju àwẹ̀ rọ́mọ̀dọ́nà lọ, àwẹ̀ rọ́mọ̀dídì, àwẹ̀ rọ́mọ̀dọ́nà. Sọ̀látùlì Fàtí ẹyọ kan ó jù lọ. Sọ̀látùlì Fàtí ẹyọ kan ó ju Kùránì lọ 6,000 times. Ìyẹn gọ́gọ́ ti condemn tó ń jẹ́ Sọ̀látùlì Fàtí. Ẹni tó tún wá Ahmada Tijani ṣe pàánà bí Muhammad ó wá bá òun fóun Sọ̀látùlì Fàtí, ó ti condemn. Èṣù ló ń control ẹni tó bá, anybody tó bá ti ka Sọ̀látùlì Fàtí, wàláì, èṣù ti ṣàṣeyọrí iṣẹ́ lórí onítọ̀hún. Ẹnikẹ́ni tó bá ń ka Sọ̀látùlì Fàtí, èṣù ti ṣàṣeyọrí iṣẹ́ lórí onítọ̀hún ni. Torí pé ẹni lára àwọn àáfàá tí wọ́n náà wọ́n gbà wá, wọ́n náà nà bí Muhammad ló wá mú fáwọn, kò ṣe lójú oorun. After 1,900 and something years táwọn Muhammad ti lọ, ó ní òun rí ànábì face to face, ànábì wa mú fóun. Ṣó gbàgbọ́? Ó gbàgbọ́. Wèrè ní ẹ, ó gbàgbọ́. Tó bá gbàgbọ́, ò ní ṣe mọ́. Tó bá believe ẹ̀, ò ní ṣe. Ó believe ẹ̀ ló ṣe ṣe. Òpònú ọ̀dẹ̀ parọ́ lọ.
Wá ti torí ẹ̀ ká wá ní àsàlátùl Fati yóò da gangan ni. Rárá, wa àlè sọ bẹ́ẹ̀ o.
Ìyẹn ò ní sọ bẹ́ẹ̀ lọ́dọ̀ títí Sàlátìlì Fàtí ò dáa o. Gbogbo ẹ̀yin mùsùlùmí, ẹ má tẹ̀lé tó ń sọ o. Ẹ má tẹ̀lé àfa kọ́pà onírọ́ o, àfa kọ́pà onírújú onírọ́ ni ẹ fura sí o. Tó bá ti sọ̀rọ̀, ẹ̀yin mùsùlùmí, ẹ má fura sí. Tó bá ṣe ń sọ̀rọ̀ báyìí, ẹ má fura, ẹ má gbé gbogbo ẹ má sẹ́ Torí bó ṣe wà yẹn, mọ̀nàfíìkì gidi ni bó ṣe wà yẹn o, mọ̀nàfíìkì. Àwọn tó sápamọ́ sínú ẹ̀sìn tó para wọn láàfa irùngbọ̀n tó dá sí tẹ́wọ̀n rẹ̀ pé ní súnà ní irọ́ ló ń pa o. Mọ̀nàfíìkì sámú òun ni bó ṣe wà yìí, ẹni tí ó gbádùn.
Kí nìdí? Bàbá ní ká sọ bẹ́ẹ̀, àá sọ pé láwọn àyà Kùránì kan, súrà Kùránì kan náà ò dá, ẹ má jà kà mọ́.
Ẹ̀yà ẹgbọ́rọ̀ ẹgbọ́rọ̀, ó ní pé tá a bá kọ̀ndẹ́mù Sọ̀látùlì Fàtí, a máa kọ̀ndẹ́mù àwáyà Kùránì. Ẹ wo ọ̀rọ̀ tí wèrè yìí ń sọ. Tá a bá sọ pé ẹ wo ibi tó gbé Sọ̀látùlì Fàtí sí, ó ní tá a bá fi lè ti kọ̀ndẹ́mù Sọ̀látùlì Fàtí, ẹ̀yin àfà, ẹ fún ọkùnrin lésì o. Ẹ gbọ́ òṣì ọ̀rọ̀ tó ń jà lẹ́nu wèrè yìí o. Ó ní pé tá a bá fi lè kọ̀ndẹ́mù Sọ̀látùlì Fàtí, a máa kọ̀ndẹ́mù àyà Kùránì náà. Ṣé n tó sọ yẹn sọ́kọ̀ ó wọlé? Ẹ àbá sọ wọlé. Ó ní tá a bá fi lè ti kọ̀ndẹ́mù Sọ̀látùlì Fàtí, ìwọ tó ń send kìíní sí mi, mi ò mọ̀ ẹ́ rí, ó lọ máa block ẹ̀ sí, mi ò mọ̀ ẹ́ rí. Mo bí tó ti ní nọ́mbà mi tó wá lọ send pé kíní kan kíní kan, ẹ nídìí owó kan fún kíní kan, mi ò mọ̀ anybody. Ẹ tí bá mọ̀ rí, mi ò trust yín, fuck off. Yé send message sí mi mọ́, mi ò mọ̀ ẹ́ rí, mi ò dẹ̀ lè send anything sí ẹ, mo ti block ẹ, fuck off. Má lọ kó bá mi, èèyàn ní rọ́ òṣì, especially wá láti Nàìjíríà, wá lọ oníṣòro lóṣì kan fífi lẹ́jọ́. Trust yẹ, go away. Ẹgbó sì tí onírọ̀ yìí sọ, ẹ̀yin èèyàn, ẹ má fall fún irọ́ ẹ o. Ó kàn dánú gbọ̀n sí ni o, múnú Tìjàníyà ni o, alábòsí gidi lélẹ́yìí o, ẹ má tẹ̀lé, irọ́ ló pa o. Arọ́ lọ.
Pẹ̀lú àwọn ọ̀rọ̀ kan táwọn kan ti sọ lórí pé tẹ́ bá ka súrà fati àwọn ọ̀rọ̀ tí ò lẹ́rìí ni.
Ẹ gbọ́rọ̀, mi ń bọ̀, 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 súnmọ́ Ó sọ ọ̀rọ̀, ó ní pé tá a bá fi lè ti condemn Sọ̀látùlì Fàtí, a máa condemn àwọn àyà Kùránì kan.
Ọ̀rọ̀ tí ò lẹ́sẹ̀ ńlẹ̀. Ká kọ́ gbà yẹn sẹ́gbẹ̀ẹ́ kan.
Ẹgbọ́n sí ọ̀rọ̀ lẹ́nu wèrè.
Ká wá sọ pé ní àwọn ọ̀rọ̀ yẹn ṣe wá wá báwọn sáà wá ti torí ẹ̀ ká wá ní àsàlátùl fati yóò da gangan ni. Rárá, wa àlè sọ bẹ́ẹ̀ o. Kí nìdí? Bàbá ní ká sọ bẹ́ẹ̀, àá sọ pé láwọn àyà Kùránì kan, súrà Kùránì kan náà ò da, ẹ̀ mọ́jà kà mọ́ pẹ̀lú.
Ẹ gbọ́rọ̀, ẹ wọ̀rọ̀ tí wèrè ń sọ jáde lẹ́nu, ẹ wọ̀rọ̀ tí wèrè ń sọ jáde lẹ́nu. Ó ní pé tá a bá fi lè ti condemn Sọ̀látùlì Fàtí, a máa condemn àwọn àyà Kùránì kan náà. Mo ti block ajá tó ń kọ kiri bẹ̀rẹ̀, ẹni tó tún support ẹ̀, tó tún jọ ń kọ́, mo máa block tó tún tó lọ click love and like síbẹ̀ sọ́dọ̀ ẹ̀ gan, máa tún block onítọ̀hún náà, máa block onítọ̀hún náà. Mo ń bọ̀, ẹni tó click love sórí tó kọ, ẹ jẹ́ block onítọ̀hún náà, kó jẹ́ àwọn méjèèjì. Mo ti block ajá yẹn, mo ń bọ̀. Salaam alaikum. Yes, this me, Miss this Mr. Shito. Yeah, ẹ má bínú, èèyàn kan ló sáré pè mí fún kọ̀ọ̀kan níjàre. Mo ti block ìwọ tó kọ kínní yẹn, ajá yẹn. Èèyàn kan ní wèrè tútù, mo block ẹ, mo tún block ẹ tó click love sórí ẹ. Ẹ parọ́ lọ.
Àwọn ọ̀rọ̀ kan táwọn kan ti sọ lórí pé tẹ́ bá ka súrà báyìí, ó lórí, ó lọ́lá, ó ṣe pé kinní kan báyìí. Bẹ́ẹ̀ ni bàbá wa Al-Imamu Suyuti, wọ́n sọnù tíra àwọn kan tí wọ́n pè ní Tadribu Rawi wípé ní ọkùnrin kan bẹ tí ń jẹ́ Abu Isma Nuhu ibn Abi Maryam, wípé ní ọkùnrin yìí máa kírètì àwọn àdìsí mọ̀ọ́dúnwà tí ó gbé lórí àwọn súrà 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 pé bẹ́ẹ̀ bá ka súrà báyìí ó lóore, bẹ́ẹ̀ bá ka súrà báyìí ó lóore, àwọn orí rẹ̀ ní láwọn orí tó bu àyà téèyàn fi fẹ́ máa kà á. Wọ́n padà wá jásẹ̀ rẹ̀ pé ní gbé àwọn àdìsí àgbélẹ̀rọ kalẹ̀ lórí àwọn súrà. Wọ́n wá bí pé náà, ìwọ ọkùnrin yìí, kí ló tó ń ṣe báyìí? Wọ́n wá ní à mo rí táwọn èèyàn bízì tí fíkíwù mọ́mọ́ Abu Hanifa àtọ̀rọ̀ àdìsí àtàwọn nǹkan kan ni mo fi ń gbé kalẹ̀ bẹ́ẹ̀. Nígbà tó rí páwọn èèyàn ń pa Kùránì tí wọn ò ká mọ́. Sáwàá ti torí wípé ní ó ti gbé kalẹ̀ bẹ́ẹ̀ ká wá sọ pé láàánú ka àwọn súrà yẹn mọ́ ni àlè ti torí rẹ̀ ọ̀rọ̀ yẹn là á dànù That means pé ní àwọn ọ̀rọ̀ tó wá lórí Sọ̀látùl Fàtí pé níbẹ̀ bá ṣe báyìí ìgbà kan àwò kan òun là á dáná àní dòun gangan nù.
Irọ́, a kì í ṣe múgùn, ìdọ́gbọ́n lọ́ǹṣì Tìjàní àyín nìyẹn. Àfẹ́ àníìdí Sàlátìlì Fàtí sẹ́ ìdáná mọ́mọ́ gbé wá ti tó wa sẹ́. Àlẹ́sù ti ṣàṣeyọrí iṣẹ́ lórí yín, èṣù ti ṣàṣeyọrí iṣẹ́ lórí gbogbo ẹ̀yin Tìjàníyà. Àfẹ́ gbọ́ kí ni Sàlátìlì Fàtí fẹ́ ṣe fún wa, wá ìta nídìí ẹ̀, kí la fẹ́ fi ṣe ń ta máa ṣe ta máa gbaládà la nídìí. Ànábì ni man amila amalan lẹ́sà lẹ́yìn amúrùnà fàwọ́ àrọ́dù. Ànábì ni ẹnikẹ́ni, Ànábì ni man amila amalan, ẹnikẹ́ni tó bá ṣiṣẹ́ kan tó ṣiṣẹ́ náà tó mú tó ṣe ní ti ṣíṣe, lẹ́sà lẹ́yìn amúrùnà, tí ò dẹ̀ pàwọ́ alápá láṣẹ, ìyẹn gan tó excuse fún yín pé ee, èmi ò fẹ́ wàhálà fúnra mi o, èmi ò fẹ́ tọrùn mi bọ́ wàhálà o. Ànábì ní lẹ́sà lẹ́yìn amúrùnà, tí ò ṣe mi mo pa láṣẹ, tí ò ń ṣàwàlà pa láṣẹ ìjàre. Ànábì ní fàwọ́ àrọ́dù sallallahu alayhi wa sallam, a máa dàlù gbàyà ni. Kí ló ṣe tànábì mọ́mọ́ tá a máa ṣe? Wáyé tó wá ń defend Sàlátìlì Fàtí, kí ló tó fi ń defend yẹ? Torí pé o fẹ́ lọ́ọ̀ṣì Sufi lórí social media, kò possible, onírọ́ ni ẹ.
Wọ́n ní ọ̀bẹ gé ọmọ lọ́wọ́, ẹ sọ ọ̀bẹ nù, ọ̀bẹ ti ṣe tí ó ṣe ní tó ibi tó wà lẹ́ẹ̀mọ̀ tírìtì ni èyí ò nù báwọn. Àti wípé ní ẹ mẹ́jà gbà ìpín ní Ọlọ́run ọba àlekẹ́ lásọ̀rọ̀ kan fún àwọn Al-Qur'anul Karim, ó ní wala yajrimannakum shana'anu qawmin ala alla ta'dilu.
Ní sùúrù, ní sùúrù, ó fẹ́ fàyà Kùránì báàkì ẹ̀ pé ẹ jẹ́ ká ṣe déédéé. Àní Sàlátìlì Fàtí sẹ́, kí lànà bí wí? Ahmada Tijani sẹ́ tẹ̀yìn ń tẹ̀lé, ó ṣe pàànà bí Muhammad ló mú wá fóun ṣe dàsú pé n tó ń sọ sí ni pé fídíò tó máa ṣe next sọ pé gbogbo n támọ́dà Tijani sọ yẹn òṣì ọ̀rọ̀ ni. Sọ bẹ́ẹ̀, sọ bẹ́ẹ̀, condemn Ahmada Tijani pé a ó lóun rí ànábì Muhammad, irọ́ ló pa. Sọ bẹ́ẹ̀, ó máa pè nírọ́ ni o. Wà ní pé ọ̀gá gbogbo òpùrọ́ ni Ahmada Tijani, sọ bẹ́ẹ̀ pé ó parọ́ ni. Má ní ẹ jẹ́ ká dọ̀rọ̀ ẹ̀ ń má sọ bẹ́ẹ̀, sọ pé òpùrọ́ ni Ahmada Tijani, pé ló pùrọ̀ ọ̀bí yálà ya ẹ̀ rẹ̀ kó pé ló pùrọ̀ yálà ya ẹ̀ wọ́n bí re, wọ́n bí yálà ya ẹ̀ re kó pé Ahmada Tijani ló pùrọ̀, torí pa ẹjọ́ gbogbo ẹjọ́ ń ṣòṣì ni. Sepọ̀ pùrọ̀ la Ahmada Tijani pé gbogbo tó sọ irọ́ ló pa? Sepọ̀ pùrọ̀ ni? Kó wá máa ka Jàwáírù Màání, kó wá máa mú jáde nínú gbogbo eléyìí tó sọ yìí irọ́ ni, eléyìí tó sọ yìí irọ́ ni, eléyìí tó sọ yìí irọ́ ni, gbogbo tó sọ yìí irọ́ ló pa. Ṣe fídíò ni o, ìyẹn ni kò defend, kò pé Ahmada Tijani ló purọ́.
Ẹ má ti torí ìbínú àwọn ìjọ kan tẹ́ ń bínú sí wọn.
Àbínú jọ kankan. Báwo ni ti Sufi ṣe jẹ́nu Islam? Sufi ò sì tẹ́ ń ṣe kẹ́kẹ́ dá sàlátù lẹ̀ kẹ́ máa parọ́ fún gbogbo èèyàn. Báwo ni ti ń ṣe jẹ́nu ẹ̀sìn? Sànàbí ló dálẹ̀. Àbínú jọ kankan. Wàá mú àyàkùnrin ní òfin báàkì arẹ́pọ̀ lọ́wọ́ sọ pé ẹ má torí pé ẹ ń bínú àwọn kan kẹ́ má wàá ṣe déédéé. Ṣáà ń bínú yín là ṣe déédéé là ń ṣe yìí àti dáadáa, torí pé ntọ́lọ́wọ́ sọ táwọn bí ò sọ òun lẹ́yìn establish àdẹ̀ náà kẹ́ pé òpùrọ́ ni yé parọ́ mọ́.
Kí ẹ wá sọ pé ní tí wọ́n sì gbogbo tán bá ti wá sí náà ní ò dáa.
Sọ̀látùl Fàtí wà ní Islam? Ṣó wà ní sára ẹ̀sìn wa ni? Sára ẹ̀sìn ni, sára ẹ̀sìn wa ló wà. Yìí táwọn bí sọ gangan ni ó ti tó wa, ó tó.
Má ti torí pé lẹ́yìn kan ò bìlí fún un pé àwọn kan bẹ tí ń jẹ́ súfì àbí pé kìnnì kan kí ẹ wá ní gbogbo tó bá ti wá lọ́tọ̀ọ̀dọ̀ wọn náà ní ò dáa rárá o. Èèyàn ìdílù ẹsẹ̀ déédéé wà á.
Ní sùúrù, ní sùúrù. Ṣé mo pé ìṣẹ́rẹ́ ọmọkùnrin a ṣe fídíò míì, a máa fi ara pẹ́ súnà lọ, a máa ara fatẹ́gùn, ó fẹ́ ra máa pọ́ǹpù fáírọ́ọ̀sì yẹn díẹ̀díẹ̀, ó fẹ́ ra máa fẹ́ sí díẹ̀díẹ̀, ó fẹ́ ra máa jù sí díẹ̀díẹ̀, ó fẹ́ máa sin sínú ẹ̀. Àwọn ẹlòmínà wa fọ́ọ̀lù sí àǹdí ẹ̀ pé àfa yìí náà wo, ẹ jẹ́ ká wo àwọn ẹni súnà ẹ̀, wàhálà wọn ti pọ̀ jẹ́, jẹ́ ká tẹ̀lé. Irọ́ ló pa o, irọ́ ló pa o. Rọ̀ṣúlù ṣàìtọ́ ní bó ṣe wáyé o, ó sápamọ́ sínú ẹ̀sìn ní onírọ́. Mọ̀nàfìkì ló ṣe bẹ́ẹ̀. Èṣù sòdodo. Kí lọ́lọ́run wí? Kí lànà mi wí? Sáà bí dá sàlátì lè fà tilẹ̀ sábàlá Tìjàní rí àná bí sojú rí òpùrọ́ òpùrọ́.
Kọ̀rọ̀bù tẹ́kùwà òun gangan ni pé ẹ páyà Ọlọ́run. Nígbà tá a wò túmọ̀ kan tá a sọ pé ní ìtumọ̀ rẹ̀ dà kí wọ́n á ní bá a láì fi.
A nídìí ìtumọ̀ ẹ̀, a nídìí ìtumọ̀ ẹ̀, ìtumọ̀ ló ń sọ.
Ládàá tẹ gbélé lórí ńkọ́? Ẹni ládàá ẹ̀ ó ju Kùránì lọ 6,000 times. Abẹ́ sọ bẹ́ẹ̀, ṣé kò sínú tíra yìí? Kò sí bẹ́ẹ̀.
A máa ṣe kíni ká máa kà á. Àti wípé bí tẹ́ bá wọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n máa sọ pé ní sọ̀látùl fàtí ò dá yìí, sọ̀látùl fàtí ò dá yìí, bídíà ní kinní kan yìí, àwọn gan tẹ́ bá wò dáadáa, àwọn náà ti kó sínú bídíà pẹ̀lú ìtumọ̀ tí wọ́n fi ń sọ pé ní sọ̀látùl fàtí ò dá, torí pé ní wọ́n bá dákọ̀ pé ní ànábì Muhammad lẹ́gbẹ̀ẹ́ wọn, àbá bá fẹ́ kàdísì, wọ́n ní sallallahu alayhi wa sallam. Ṣé ànábì ló ní ká máa ṣe sallallahu alayhi wa sallam? Ṣé sallallahu alayhi wa sallam ló kọ́ wa ká máa ṣe? Kì í ṣe bẹ́ẹ̀.
Kí ló kọ́ wa?
Ìyún ònú báwọn. Àti wípé ní àwọn.
Ẹ wo ẹ̀rí o, ẹ wo ẹ̀rí tó mú wá o. Ẹ wo kí lànà bí wa kọ́ wa, kí ló kọ́ wa? Kí lànà bí kọ́ wa? Kí ló kọ́ wa? Wọ́n á máa wá àwọn ẹ̀rí míì, wọ́n á máa wá ẹ̀rí láti fi defend orí burúkú tó ń ṣe. Wọ́n á máa wá wá àwọn ẹ̀rí kiri, á máa hàn tí fẹ́ rí pé ẹ̀rí eléyìí náà, tí bá mú eléyìí náà, tí bá fi defend ẹ̀, tí bá mú eléyìí wá, tí bá fi defend ẹ̀. Àà, ẹ ti ń pa irọ́ ti pẹ́ yìí, onísùnfí parọ́ lọ.
Àwọn gbólóhùn kan wà tá a ti tì bọnú àwọn àsàlátù míì táwa náà máa ń ṣe, táwọn míì máa ń ṣe, tí ò sínú àwọn àdíìsì tá ànábì gẹ́gẹ́ ní ká máa ṣe, gẹ́gẹ́ bí kíni wàsáàbì yìí kò sínú àwọn àdíìsì tá ànábì ní ẹ máa sàṣàlátù fún mi báyìí, a sì ń ṣe ní kò sẹ́ni bọ̀ tó wọ pé ní ọtí ṣe bídíà, ọtí ṣe pé kíní kan.
Èwo?
Allahumma salli ala Muhammadin wa ala ali Muhammadin ló wà tẹ́lẹ̀. Gbà wo ló wá ló di wàsáàbì yìí? Àyàn sì.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Sọlátù Ibrahimiyya lèmi ń bẹ̀ sọ̀rọ̀ ń pa ẹ̀ o, tánà bí kọ́ wọn sàbẹ̀ gbogbo ètò ń mú jáde yẹn, ìwọ ń sọ tiẹ̀ ni. Sọlátù Fàtí kò kí sára ẹ̀sìn ládàtẹ̀ dìlé lórí òun gangan ni problem tá à ń bá yín fà. Má sọ pé wọ́n ń ṣe míì, wọ́n tún ṣe léyìí, wọ́n tún ṣe léyìí. Ah, mọ̀ ń bọ̀. Sàlámù alaykum warahmatullahi wabarakatuh. Mo wà lórí program, ṣe fẹ́ sọ̀rọ̀ ń bẹ̀ ni. Naam, ìwọ tó wá ń bèbú bí mo ti blọ́ọ̀kì ẹ, oníranù ó fi lábá bèbú àti gba ẹsìn blọ́ọ̀kì òpònú ọ̀dẹ̀ onírọ̀. Ẹ ewo lànà bí gbé lẹ̀ àbẹ́ sọ̀rọ̀ pé ẹ ìtumọ̀ yẹn kíní kan, kò sẹ́ni tó ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ túmọ̀ o, àbẹ́ sọ̀rọ̀ túmọ̀ o. Àfa kọ́pà, àfa kọ́pà onírọ́, àfa kọ́pà onírọ́, kò sẹ́ni tó ń bẹ́ sọ̀rọ̀ túmọ̀, àbẹ́ sọ̀rọ̀ túmọ̀. Èwo lànà bí gbé lẹ̀? Sọ̀látù Ibrahimiyya lànà bí gbé lẹ̀. Ẹ̀yin wá tún wá gbé títí yín lẹ̀, títí yín yẹn wá ní pé ládàá ẹ̀ ó ju Kùránì lọ 6,000 times. Wá ní ẹ kàmá wo ètò, kàmá wo ládàá ẹ̀ ìtumọ̀ yẹn kí gbogbo àwọ̀ ń ṣe mú gùn, àwọ̀ kì í ṣe mú gùn. Back of mind tẹ̀yìn Tìjàníyà nínú mind yín, kéèyàn tó dára yín, ó gbúdọ̀ nígbàgbọ́ sí gbogbo kìíní yìí. Gbogbo everybody bá fẹ́ di Tìjàníyà, ó gbúdọ̀ gbà kíní tí òun ní pé ká gbé kò tó fẹ́ fi dúdú ojú yín yẹn. Ó gbọ́dọ̀ gbàgbọ́, ó gbọ́dọ̀ believe pé ó rí bẹ́ẹ̀. Ó gbúdọ̀ ní believe pé Sọ̀látùlì Fàtí o, ó ju Kùránì lọ 6,000 times. Tó bá jẹ́ original Tìjàníyà ni o, ó gbúdọ̀ gbà ntí Amọ́dá Tìjàní gbogbo tó gbé wáyé, ó gbúdọ̀ accept belief Amọ́dá Tìjàní yẹn, ó gbọ́dọ̀ wà nú ẹ̀mẹ́. Tí wọ́n bá sílẹ̀ mi ẹ̀, ó kàn máa jẹ́ àwọn mùrídìí lásán, àwọn fọlọ́fọlọ́ lásán ni. Ó nígbà tó bá ti tó fẹ́ dimú ká dámọ̀, tó fẹ́ dorí burúkú, fẹ́ dolórí burúkú gangan, ó gbúdọ̀ bí wọn náà fẹ́ máa kó jọjọ. Gbogbo ìròrí Amọ́dá Tìjàní yẹn gbọ́dọ̀ wà nú brain yẹn. Kò wá sọ pé ẹ kíní kan ó fẹ́ máa dúdú ojú wa. Kí ló ń ṣe ẹ náà ọ̀dẹ̀ àfa kọ́pà? Má wàá dúdú ojú ayé o, ò gbádùn ni parọ́ lọ.
Sọ́ábì yìí sì nísìn kò sẹ́ni bọ̀ tó sọ pé kò dáa. Sọ́ábì yìí ọ̀rọ̀ pọ̀ lórí rẹ̀. Àwọn kan nígbà táwọn àwọn kan tí wọ́n bú àwọn sàábé, tí wọ́n sọ pé ní sàábé báyìí, àwọn sàábé nǹkan kan, àwọn ṣíà nǹkan kan, wọ́n wá ní tọ́ ẹja máa tún máa dákọ̀ àwọn sàábé náà kó máa hàn nínú àsàlátù sábà máa ṣe fún ànábì Muhammad. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Àwọn míì tún sọ àwọn ọ̀rọ̀ mi lóríṣiríṣi sáà tìtorí rẹ̀ ká sọ pé níbi díà ni pé wàhálà àlì wàsáàbì.
Ẹ̀yà ní sùúrù. Àwọn sàábé ànábì Muhammad, táwọn bá ṣe nǹkan sẹ́, a máa gbà wọlé. Táwọn bá wọn àsàlátù, a máa gbà wọlé. Àní ìtì tí Amọ́dá Tìjàní tó gbé wá fẹ́, ó ní òun rí ànábì face to face ló fún òun ní kó òun ní kó òun máa ṣe, ṣá máa gbà wọlé. A máa sọ pé àgbà tó sọ Ọ̀rọ̀ tó mú wá gan àgbà wọlé, torí pé ó ti pa irọ́ tó lágbára jù, irọ́ of the highest order. Ó ní òun rí ànábì face to face, ànábì mọ́mọ́ wá fóun, ìyẹn gangan ló bàjẹ́. Ó tún wá sí pé kùrù sọláṣí fati o, ó ju Kùránì lọ 6,000 times, ìyẹn ti bàjẹ́, àgbọ̀dọ̀ ká mọ̀ pé ẹ má ka olórí burúkú lélẹ́yìí, ìyẹn ti destroy yẹ, ìyẹn là ń wí. Wà á ní ẹ ìtumọ̀ ní ká máa wò, má sọ̀rọ̀ túmọ̀ fún wa pé àwọn sàbẹ̀ wa amẹ́ǹdì kan, àwọn sàbẹ̀ wa ṣe kìnnì kan, má sọ yẹn fún wa o, ìyẹn kọ́ là ń bẹ wí. Ìtìjà tí amọ́dá tìjà ni yín tó gbé wá yẹn, ìyẹn làwa ń sọ̀rọ̀ pa ẹ̀ pé orí burúkú, ó ti forí burúkú kun irọ́ rẹ̀ ń pa kókó sì lọ parọ́ lọ.
A sọ bẹ́ẹ̀, ìyẹn ò nù báwọn. So dáàmì sí pé ní téèyàn bá fẹ́ sọ pé kinní kan ò dáa, ẹ wo záàtù rẹ̀ ni wọ́n ní al-hukmu ala shay'in far'un an tasawwurihi. Kẹ́ ẹ tó lè ṣèdájọ́ lórí kinní kan, ẹ wo kinní o. Lópin ìgbà tẹ́ni tí ń bá ti ń ṣe sọ̀látùl fàtí ò bá ti ní lẹ́mìí wípé ní sọ̀látùl fàtí ó lóore ju àyà Kùránì kan lọ, àbí pé kinní kan bá a láìfi èmi.
Ah, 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 ah. Kí lẹ gbé lẹ́fù? Kí lẹ gbé lẹ́fù? Ó fẹ́ gba ládàá. Báwo ládàá ẹ̀ ṣe tó? Báwo ni ládàá ẹ̀ ṣe tó? Ẹ̀yin ti ṣàlàyé fún wa pé bí ládàá ẹ̀ ṣe tó leléyìí o, ó ju Kùránì lọ 6,000 times. Wà ní ẹ̀ tẹ́ tẹ́ni tó fẹ́ fẹ́ ká ọba ti káwọn mùmúde kọ́ máa lọ kà á ló ń sọ ọba àláìfì. Ẹ fẹ́ sọ gbogbo ayé di mùmúde, kọ́ di dìdìrìn, kọ́ máa ní làákàyè lórí. Ẹ fẹ́ di ọpọlọ àwọn ayé mọ́nú agolo pé ìwọ ṣáà máa kà, ṣé ìwọ ṣe bí kò ṣáà sílẹ̀ mi ti wọ pé ó ju Kùránì lọ sí máa kà lọ. Irọ́, ẹ má kà o, ẹ má bá wọn ka Sàlátìlì Fàtí o, èṣù ló gbé lẹ̀ o. Títà náà bí mọ̀ọ́mọ̀ gbé lẹ̀ gangan, Sọ̀látù Ibrahimiyya òun ní kẹ́ máa ṣe, ìtànà mọ̀ọ́mọ̀ gbé lẹ̀ ní kẹ́ ṣe. Ẹ má dá àwọn wèrè yìí lóhùn, onírọ́ ni o, afákọ́pà onírọ́ Tìjàníyà, àṣírí ẹ̀ ti tú. Ó wá lọ dárùngbọ̀n fẹ́ẹ̀kì sí àwọn ọlọ́pàá onísúná ni, irùngbọ̀n munafik, èèyàn onímàjèsì parọ́ lọ.
Ní ìsìn mi ò believe pé ní sọ̀látùl fàtí lóore ju àyà Kùránì kankan lọ. So kí wọ́n á ní kí n ká wá jẹ́ láìfi bẹ́ẹ̀ náà lẹ́yìn tí ò bá ti ní lẹ́mìí, ìní lẹ́mìí bẹ́ẹ̀ ni ò ṣe kíni ni ò dáa. Ẹ̀.
Ah, máa sọ yẹn fáwọn afẹ́ wáyé tá máa kà, wáyé tá kà ìtànà bí gbélé kakú mọ̀ pé yẹ́sì ìtànà mọ̀ gbélé gangan, ìyẹn ló dáa. Ìyẹn lé ẹ̀kọ́ máa preach pé ẹ gbogbo ẹ̀yẹ yẹn lọ́ máa ṣe ìtànà bí gbélé yìí tí ìrújú ti wà lórí ẹ̀, tí irọ́ ti wà lórí ẹ̀, ẹ̀ pàtì ẹ lọ́ ṣe tànà bì ní tí ẹ kó máa sọ nìyẹn ọ̀dẹ̀.
Ẹ̀ so kí Ọlọ́run bá àlékẹ́lá kó mọ́ sà ṣe àlékún àgbọ́yé wa. Mọ́sẹ̀ àbí ti tèmi, àwọn ọ̀rọ̀ tèmi sì wà láàrin kí nǹkan le kókó àti kó dẹ̀ jù, torí wípé mo sọ bí orin kan tí mo kọ pé bayna tashaddudi wa tasahuli mazhabi.
Kọ́rẹ́ kó mi onírọ́ òṣì, irọ́ òfò yìí tànà bí mọ̀ọ́mọ̀ gbé lẹ̀, ìyẹn gangan lẹ̀sìn. Ẹ̀yin mùsùlùmí, ẹ má dẹ ọkùnrin lówó o, ẹ má dẹ lówó o. Kí lànà bí gbé lẹ̀? Ó wá mọ̀ọ́mọ̀ fẹ́ lòrújú wọlé, akọ́kọ́ máa ṣe bẹ́ẹ̀ pé òun takò àwọn onísúfí, àwa máa wá ara fẹ́ súfí sí díẹ̀díẹ̀, a máa fẹ́ Tìjàníyà sínú ẹ̀ díẹ̀díẹ̀. Àṣírí ẹ̀ ti tú. Ó padà lọ́ọ̀ṣì ẹ̀ pé Tìjàníyà ni ẹ̀, ó padà lọ́ọ̀ṣì ẹ̀. Sọ̀látù Ibrahimiyya ẹ, Sọ̀látù Ibrahimiyya lànà mọ̀ọ́mọ̀ gbé wá o, òun lọ́lọ́wọ́n bá fi rán ànábì sí wa o. Ẹ má bá wọn ṣe Sàlátì Fàtí. Táfà kan bá ní kẹ́ máa ṣe òní, olórí ibú ni o, olórí ibú ló ṣe Sàlátì Fàtí. Àwò túmọ̀ ẹ̀ ládàá tẹ gbélé lórí ni. Ẹni pé ládàá ẹ̀ ó ju Kùránì lọ 6,000 times, ẹni ládàá ẹ̀ ó ju àwẹ̀ rọ́mọ̀dọ́ náà lọ. Oní wèrè tó lọ gbà wá tó ní èèyàn kan ti kọ́, èèyàn kan ló kọ́kọ́ kọ́, bóyá Hasan Bìkìrì lórúkọ ẹni tó ló òun ló kọ, òun ló mú fúnra ẹ̀. Ìgbà tó ń mú tó ń kọ́ lẹ̀, Ahmada Tijani wá ní pé òun ti kọ́kọ́ ṣe gbogbo àwọn àsàlátù, ó ti kọ́kọ́ lọ di, ó ti ṣe, ó ti gbọ́wọ́ kiri, ibi tó ti ń gbọ́wọ́ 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 tó ti di olórí burúkú tó ń gbọ́wọ́ káàkiri bí iṣẹ́ wa dámọ̀. Gbà tó gbọ́wọ́ dé level kan ló wá, ó wá lóun rí ànábì Muhammad face to face after almost 900 years sanu Muhammad ti ń lọ, almost 900 years sanu Muhammad ti ń lọ tó ti kú. Ànábì Muhammad wá padà wá incarnate, ànábì padà wálé ayé, ànábì wá bá òun sọ̀rọ̀, ànábì Muhammad wá fún òun ní Sàlátìlì Fàtí pé òun ló dájú. Ó wá ní ládàá Sàlátìlì Fàtí yẹn ó gájú Kùránì lọ 6,000 times. Lẹ́ni tí bá free lágbọ́rọ̀ Ọlọ́run, mo máa gbé máa lọ wá fídíò àfa Kóredé Yunus tó ti sọ̀rọ̀ pa Tìjàníyà, máa play inshallah lẹ́ni, máa play, máa lọ wá fídíò ẹ̀, máa tún play kí gbogbo ẹ̀yin náà kẹ́ wá wo àṣírí Tìjàníyà. Ó ní báwọn ṣe Sàlátìlì Fàtí tó bá gbọ́ tí ṣé Kóredé Yunus wí, máa lọ gbọ́ wá mb isnin láì lẹ́ni Tí bá ti free ẹ ó ní báwọn ṣe Tìjàníyà mọ́. Onírànú eléyìí wá fẹ́ wá gbèrú ju wọlé. Ẹ̀yin ẹ̀yẹ má tẹ̀lé o, ẹ má jẹ́ sọ yín lọ lórí burúkú o. Èmi ò ní sọ ju báyìí lọ. Láṣẹ Ọlọ́run, máa lọ gbé fídíò ṣéèkì wa Kóredé Yunus wa, máa wá rí play ẹ̀. Tí bá ti wá play ẹ̀, ẹ̀yin náà wá rí. Mo máa wá fídíò yẹn, máa ní kó bá mi wá. Bá ti rí, máa play ẹ̀. Ó dà pé part one, part two ní àbí báwo tẹ̀lé. Ó dà pé ó bóyá ó gé sí méjì ni, máa join méjì pọ̀. Wàá rí pé Tìjàníyà kẹ̀, ẹ̀rọ abá ẹ̀ tẹ́ẹ́ àṣọ lórí ibú ni kó rẹ̀ kú omi. Ẹ má dá lówó o. Gbogbo ìgbà tó bá ti ń sọ̀rọ̀, ẹ máa sẹ́ ọ̀rọ̀ ẹ̀ wò, kẹ́ máa wò dáadáa. Wọ́n máa ń gbèrú ju wọlé o. Ó gbèrú ju wọlé náà fi tákù ẹ̀ pé wáyé tó ní káwọn máa ṣe sàlátìlì fàtì. Ó fẹ́ sọ kó ra fátẹ́gùn sí kó máa bá tiẹ̀ lọ. Wọ́n wá pùlù ẹ̀ pé wá bí ó ṣe máa ní ká máa ṣe sàlátìlì fàtì. Onísùnà la pè yìí. Wọ́n á ní ẹ onísùnà lòun náà, àṣà ń ṣe súnà, ó fẹ́ da gbogbo ẹ̀ pọ̀. Irọ́, ó fẹ́ mí sufi súnà. Kò sí tó ń jẹ́ sufi súnà. Àfọ̀nirùngbọ̀n, àfà kọ́pà, kò sí tó jẹ́ sufi súnà. Ẹ̀yìn èèyàn, ẹ má gbàgbọ́ o, òpùrọ́ ni o. Kọ́lọ́ máa ṣe ṣàánú wa. Ẹ má tẹ̀lé o. Bàbá ńlá òpùrọ́, òbẹ̀sìn jẹ́ tó áìdì mùnàfìkì tó sàpamọ́ sínú Ìsìlámù ni àfà yẹn o.
Láàrin kéèyàn fún nǹkan lè púpọ̀ bí àwọn nǹkan tẹ̀ ti mọ̀ lórí Facebook.
Ẹ má dá lóhùn o, ẹ má dá lóhùn o. Ẹ ṣọ́ dáadáa. Tó bá ti sọ̀rọ̀, ẹ mú ọ̀rọ̀ ẹ̀kẹ́ wọ́n wò, ẹ wọ́n ọ̀rọ̀ ẹ̀wọ̀, ẹ máa wọ́n wò dáadáa wa. Ó máa dọ́gbọ́n fẹ́ sí, a máa dọ́gbọ́n fẹ́ sí, máa dọ́gbọ́n fẹ́ sí. Ẹ má dá lóhùn o, irọ́ ló ń pa. Súfì ló fẹ́ lunch, àṣírí ẹ̀ ti tú. Kọ́lọ́ máa ṣe ìṣíjú àná gbogbo wa. Ọlọ́run máa ṣe àyọ̀nù sí wa. Ìdáwọ́lé wa, ọlọ́njọ́ máa ṣe àyọ̀nù sí dáadáa. Ọ̀làlá awolawala kúwàtà ilà abilà ilà lílà sí. Gbogbo ẹ̀yin èèyàn, ṣẹ́ ti gbọ́? Ṣẹ́ ti gbọ́? Jákmọ́lù ti lulẹ̀ o, ó ti lulẹ̀. Jákmọ́lù ti lulẹ̀. Ah, Jákmọ́lù kú padà mọ́ ẹ̀wọ̀n rẹ̀. Ma Jákmọ́lù, ó mọ̀ pé ó sọ̀rọ̀ pa àwọn ajá, ó sọ̀rọ̀ pa pé wọ́n lé ajá àbíkíní kan ibi tí wọ́n dúró sí rè á. Ẹ̀yin Ìlọrin, mo ní topic fún yín lálẹ́. Mo máa la poster mọ́ láìpẹ́ yín sí. Ẹ̀yin Ìlọrin, mo ní topic fún yín lálẹ́ láṣẹ Ọlọ́run. Ẹ̀yin àfáà Ìlọrin, topic ó ń bọ̀ fún yín lálẹ́ bí bismillah. Máa ṣe poster láìpẹ́, bismillah. Máa ṣe poster fún yín láìpẹ́ yìí fẹ́yìn Ìlọrin, ẹ̀yin àfáà Ìlọrin. Máa ṣe poster fún yín láìpẹ́ yìí. Kọ́lọ́ máa ṣe ìṣerọ̀rùn. Ọ̀làlá àwòlàwàlà kúwàtà ilà abilà ilà lílà azim. Jákmọ́lù, ẹ̀yin èèyàn, Jákmọ́lù lu ẹ̀wọ̀n ẹ̀ o. Ẹ má bàa bẹ̀bẹ̀ o, òbẹ̀sìn jẹ́ ni o. Ẹ jẹ́ kí Jákmọ́lù lọ ṣẹ̀wọ̀n ẹ̀. Ó ti lọ, ó lọ gbé kinní kan wọlé láti fẹ́ fi pé ẹ̀yin ìjọba, àwọn fẹ́ ṣàbòsí fún mi ní pé kán review case tó fi mú òun. Ó lọ ṣe judicial review, pé kán review case àwọn pàtàwọn àwọn gbogbo àwọn adájọ́ tó ń wo case Jákmọ́lù. Wọ́n wò lọ, wọ́n wò bọ́, wọn ní ẹ dá case yẹn padà síbẹ̀, kó lọ ṣèdájọ́, kó lọ gbàdájọ́ ẹ̀. Jákmọ́lù lulẹ̀, gbọ́dọ̀ fẹ́ sá lọ. Àdúpẹ́ fọlọ́hún, kò síbi tó fẹ́ sá lọ. Jákmọ́lù, wá farabalẹ̀ fèsì ẹ̀wọ̀n ẹ̀, o lè escape. Ẹ̀bẹ̀ tó fẹ́ bẹ̀ táwọn bàbá yín ò fẹ́ jẹ́ kẹ́ bẹ̀ ẹ̀ wá rí nsìn, wo máa lulẹ̀ nsìn, máa lọ lulẹ̀ sínú ẹ̀wọ̀n. Kọ́lọ́ máa ṣe rọrùn fún ẹ. Ọ̀làlá àwòlàwàlà kúwàtà ilà abilà ilà lílà. Gbogbo ẹ̀yin tẹ́ bá kún ìsìlámù lọ́wọ́ tí Jákmọ́lù fi lọ ṣe ẹ̀wọ̀n, ẹ̀yin náà ẹ máa fi yẹn náà bẹ́ lọ́pọ̀ lọ́wọ́ lápá àlùbáríkà pé gbà Jákmọ́lù dẹ̀sìn rú, èmi náà kún wọn lọ́wọ́ bọ́ ṣe gbé lọ sẹ́wọ̀n. Ọlọ́run má ṣe fi ṣoore fún mi. Wàláhì, Ọlọ́run adé lóhùn fi tọrọ lọ́wọ́ Ọlọ́run, wọ́n fi mú jẹ́ síwájú Ọlọ́run. Àlùbáríkà pé mi náà wà náà tó jẹ́ kí Jákmọ́lù lọ sẹ́wọ̀n. Ah, Ọlọ́run má ṣe ṣàánú mi o. Inú Ọlọ́run adé máa dùn sí ẹ. Máa fi tọrọ lọ́wọ́ Ọlọ́run pé wọn náà wà lọ́wọ́ àwọn ẹ̀jẹ̀ pé ó mú Jákmọ́lù bá wọn, àti Jamiu Ajagunwa, àti Jamiu Ajagunwa, àti Ẹ̀sánọ́kà, àtàwọn tó kù tí gbogbo wọn lọ ṣẹ̀wọ̀n lọ́wọ́. Ẹ̀wọ̀n yín, ẹ̀wọ̀n gbogbo yín ti wà ńlẹ̀, wà ńlẹ̀. Àti gbogbo àwọn Sufi diaspora, ṣé gbogbo àwọn Sufi diaspora yẹn àtàwọn tó wà Nàìjíríà, ẹ̀wọ̀n wà ńlẹ̀ fún wọn. Ọlọ́run, wọn ò mọ̀, wọn ti mọ̀. Gbogbo wọn máa wọ́ra wọn wọnú ẹ̀wọ̀n lẹ́yìn, wọn máa fọwọ́ ara wọn púùlù ara wọn wọnú ẹ̀wọ̀n báyìí. Ẹ̀rí tó bá ti fa lágbájá, wọn máa ní alágbájá ló sọ bẹ́ẹ̀, ó yá, adájọ́ àtúní ẹ̀wọ̀n náà máa bọ̀. Ẹ̀yin mẹ́rin lẹ́jọ́ ṣe, ẹ̀yin mẹ́rin, ó yá, ẹ̀wọ̀n náà máa bọ̀. Ah, Jamiu, wàhálà ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ó ti kó bá rẹ̀ wájú Ọlọ́run. Ọlọ́run wá bínú sí gbogbo yín. Gbogbo ẹ̀yin Sufi diaspora, ẹ kú palẹ̀mọ́ ẹ̀wọ̀n.
Ẹ̀ ń wá bẹ́ẹ̀ máa manipulate captain. Ìyẹn náà bọ́ta, ó ti ń sọ̀rọ̀, but èmi yìí promise captain, mo tún repeat ẹ̀ even now, gbogbo bó bá ṣe lè tọ́ ẹ̀ lọ́pọlọ tó sẹ́ pé kò parọ́, àní kò parọ́, ó máa ṣẹ̀wọ̀n. Parọ́, captain, tó bá twist ọpọlọ ẹ̀ títí títí tí mo mọ̀ pé gbogbo tó ń parọ́ pé kíní kan jẹ́ kó twist ọpọlọ ẹ̀, tó bá rí ẹ twist, ó máa ṣí ẹ̀wọ̀n. Torí mo ń gbọ́ pa ṣàfà wọn láṣàfà bọ́ta pé tí captain bá máa bọ́ta, sọ fẹ́ sọ pé ṣé èèyàn tó ti ṣe fídíò tó ṣe pé àwọn òjò ṣe, tó tún máa bọ́ta pé àwọn tó jọ ń ṣe ní o, tó máa tún sọ ni pé ẹ tó sọ pé àjọ ṣe o, òun ò mọ̀ wọ́n rí o, àwọn òjò dà kọ́kọ́ pọ̀ o, oníyàwó mẹ́ta, èmi àti àjọ mọ́ra rí, kí ló dé, ẹ fi mí lẹ̀, ẹ má gbé mi lọ sẹ́wọ̀n. Mala Yusuf, kí ló dé, àjọ ṣe, ẹ fi mí lẹ̀. Ṣé o máa tún wà padà wá pé ìgbà tí mò ń sọ bẹ́ẹ̀ yẹn, òun fi tábà sí mú ni jápọ̀lù àfọ onítàbà? Ṣé o máa fẹ́ ní òun fi tábà sí mú gbà yẹn ni o, gbà tó òun fi tábà, tí tábà yẹn wá sápá òun lórí lòun ṣe fídíò kínní, àwọn ò mọ́ra, òun ṣe kejì, àwọn ò mọ́ra, ẹlẹ́kẹta, àwọn ò mọ́ra, bóyá ẹlẹ́kẹta wọn máa ṣe àwa ní àmọ́ra rí. Ó láwọn ò mọ́ra rí, ṣé ẹlẹ́kẹrin ló máa wá ṣe pé àwọn jọ mọ́ra rí? Ẹni táwọn ará yín bẹ́ bọ́ta pé má ṣe fídíò mọ́, tó bá ṣe fídíò àwọn máa ṣe kíní kan, ẹni tó ń pariwo pé àwọn máa ṣe kíní kan fún captain wẹ́, kò tiẹ̀ sókè mi, wàhálà tí wọ́n nìyẹn, wàhálà tí gbogbo yín nìyẹn, kò ká wa, ẹ má bára yín fà lọ. Ẹ̀yin lẹ mọ gbogbo géèmù burúkú tẹ́jọ́ ń bá yín play, but n táwa sọ fún ẹ captain, èmi promise yẹ, tó bá parọ́ mọ́ òun máa ṣẹ̀wọ̀n. Ọlọ́run ò lè escape ẹ̀, wàláì, alùbáríkọ̀lá mọ́mí àti dádì ẹ̀. Ìwọ onípò kọjá kó rẹ́mi sin mọ́mí ẹ̀, ah, ó fẹ́ sin mọ́mí ẹ̀, ó lè fẹ́ fọwọ́ rọrí, kó sùn, kó máa sùn dáadáa, kó máa họrun. Má parọ́ mọ́ wọn o. Gbogbo tó bá ṣe lè ní gbogbo bó ṣe lè ní kó manipulate àbí kó parọ́, kó ṣe everything mọ́ àwọn Malam Yusuf àtòníyàwó mẹ́ta, tó bá dánwò, ò ní love ẹ̀, ò tó ní like ẹ̀, wàláì, ó máa bá bànújẹ́ jáde kó láyé ni. Má dánwò, má dánwò, ó máa fẹ́ wọn ló gbà long time, ẹ̀wọ̀n ló máa ṣe. Torí pé gbogbo ó bá mọ iye àwọn thousands àwọn èèyàn, àwọn high ranking personnel tó ń wo program táwọn oníyàwó mẹ́ta tí Malam Yusuf ń ṣe, tó ń wà ń bẹ̀, tó ń gbọ́ gbogbo ẹ̀, tó ń mọ̀ pé ẹni tó ń parọ́ lélẹ́yìí, wọ́n mọ gbogbo ẹ̀, tó ń wo gbogbo ẹ̀, tó ń study gbogbo tó ń ṣẹlẹ̀. Ẹ̀ captain, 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 àwọn èèyàn tí wọ́n ń wo gbogbo tó ń ṣẹlẹ̀, tó ń wà ní ayé, tó ń wo gbogbo àwọn èèyàn ńláńlá, àwọn ọ̀gá ọlọ́pàá, àwọn adájọ́ tó ń study gbogbo case, má dánwò captain, má tirẹ̀ lọ sẹ́wọ̀n. Èmi nígbàgbọ́ pé wọ́n á máa tọ́ bọ̀ ẹ́ lọ́pọ̀lọpọ̀, pé wọ́n á máa wá ẹ, wọ́n ń wá ẹ lójú gbogbo the whole world, ẹ lójú gbogbo ayé, wọ́n ń wá ẹ. Èmi nígbàgbọ́ pé wọ́n ń wá ẹ, àbí for argument sake, wọ́n ń wá ẹ. Ok, bóyá captain máa bọ̀ o, ah, ìwọ ló, ìwọ lẹ́lẹ́rìí wa o, ìwọ ni o, ìwọ ni o, àdìyàn, wọ́n ń wá ẹ. Ok, very good, for argument sake, wọ́n wá ẹ, àgbà bẹ́ẹ̀. Èmi nígbàgbọ́ pé wọ́n fẹ́ tọ́ bọ̀ ẹ́ lọ́pọlọ, ṣùgbọ́n má dánwò. Mo tún sọ fún ẹ, tó bá dánwò, ò ní love ẹ, ò ní like ẹ. Ṣé tó gbọ́? Má dánwò. Tó bá ṣèṣì dánwò, ah, wá rí o, inú ẹ̀ ò ní dùn sí o. So má dánwò, má ẹ̀kọ́ bá tiẹ̀ jẹ́ o. Ayé tí wọ́n ti bàjẹ́ already, ayé Jamiu Ajagun àti bàjẹ́, gbogbo àwọn àti ṣíàmánu wọn, ẹni gbogbo àwọn Sufi diaspora tó lọ́ mọ̀ pé irọ́ làwọn ń pa, irọ́ làwọn ń pa. Wọ́n wá fẹ́ ṣé ká wá lulẹ̀ ni? Àti ṣàkọ́kọ́ alulẹ̀, àṣekejì alulẹ̀, ṣé ká máa lulẹ̀ kí gbogbo ẹ àkáṣírí àwọn tú ni? Irọ́ o. Kàkà kílẹ̀ kílẹ̀ kú, ayàmọ̀ ṣáni ànígbà àmàyàmọ̀. Gbogbo ohun tó wá fẹ́ gbà la máa ná, gbogbo ohun tó fẹ́ gbà náà fẹ́ ná lọ́wọ́ yìí, kí captain bá lè kó bá lè sọ irọ́, kó sọ òdodo lójú ayé. Báwo lè fẹ́ ṣe? Kò ṣeé ṣe. Ohun tí ò ṣẹlẹ̀, wọ́n fẹ́ kí captain sọ. Jamiu ọmọ pé ìyàwó ẹ̀ kan ó dàgbọ́n ní ìyàwó ẹ̀ wà Kòtónú, ó yá tètè máa dí ẹrù ẹ̀ kó máa sá lọ Kòtónú.
Kó di ẹrù ẹ kó máa sá lọ Kòtónú. Èmi náà lẹ̀ ti nílé Kòtónú sí, mo ti nílé Kòtónú, mo ti níyàwó mbẹ. Máa sá lọ Kòtónú. Jamiu Ajaguwa, máa sá lọ Kòtónú, ibẹ̀ ni kó máa sá lọ. Kọ́lọ́ máa ṣe ìṣàánú wa, kọ́lọ́ máa ṣe ìyọnu sí wa. Tó bá sá lọ Kòtónú, má wọ̀rì, ibẹ̀ ni kó lọ máa gbé o, kó lọ máa gbé Kòtónú, kó má lọ Nàìjíríà mọ́, tó ló máa ṣẹ̀wọ̀n ẹ. Jamiu, ó máa ṣe ẹ̀wọ̀n. Àlùbáríkọ̀lá mọ́mí àti dádì ẹ̀ ò ní bọ́m̀bẹ̀. Ọ̀làlá awúláwàlá kúwàtà ilà abilà ilà lílà azim. Tó bá di ní alẹ́, a máa pàdé lágbọ́rọ̀ lọ́n, kọ́lọ́ máa ṣe ṣe rọrùn. Jackman kú palẹ̀ mọ́ alẹ́, máa la pósítà mọ́ nsìn. Subhanaka Allahumma wa bihamdik, wa nashhadu an la ilaha illa anta, wa nastaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Èèyàn tí wọ́n fẹ́ dà láṣẹ, tí wọ́n fẹ́ sọ̀rọ̀ kó sì máa ṣẹ, tí wọ́n fẹ́ ṣàdúrà kó ṣẹ, orí ọkà orí èrè náà ń lò pẹ̀lú olúgbòhùn náà sì fi ń gbáyé. Tẹ́ bá fẹ́ dà láṣẹ, tẹ́ sì fẹ́ sọ̀rọ̀ kó sì máa ṣẹ, tẹ́ tún fẹ́ ṣàdúrà kó ṣẹ, súnà tànàbí ni ẹ lò, àwọn ọ̀nà tànàbí là ní ẹ mórílé. Ọ̀kan ṣoṣo Ọlọ́run ní ń bẹ.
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 Kò má sí ewé, kò má sí egbò, kò má sáwúre, kò sí gbèkúde, kò má sí ọgbọ́n, kò má sábùyẹ nípa kádàrá tọ́lọ́run ṣètò lórí aráyé ọmọ àdámà. La ilaha illallahu.
Ọ̀kan ṣoṣo Ọlọ́run ní ń bẹ.
La ilaha illallahu.
Ọ̀kan ṣoṣo Ọlọ́run ní ń bẹ.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Mo ní gbẹ̀rẹ̀ sínsìn ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Àrìmọ́lẹ̀ṣẹ̀ ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Àsokọ́lẹ́ṣẹ̀ ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Mo ní yíyẹsẹ̀ wòṣẹ̀ ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Àní òkà tájà ṣẹ́ ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Mo ní òkà kùsànrin ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Torí ṣebele lẹ́nu ṣẹ́ ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Gbẹ̀túgbẹ̀tú ńkọ́ ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ.
La ilaha illallahu.
Ọ̀kan ṣoṣo Ọlọ́run ní ń bẹ.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Mo ní ìfúnpá ń kọ́ ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Àti wípé ó ń dè níbàdí ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Mo ní Ọ̀ṣun Òṣogbo ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Àti wípé Agẹmọ níjẹ̀bú ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Mo ní Òṣògì yẹn kọ́ ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Torí ọ̀sẹ̀ àbọ̀kẹ́ ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Mo ní Òkè Ìbàdàn ṣẹ́ ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Mo ní pípé ségè ààrẹ bọ ni.
Èmi ò ní bá wọn ṣẹbọ mọ́.
Ọ̀sẹ̀ àwẹ̀ bí faláboyún, ó ti dájú pé ààrẹ bọ ni. Mi ní ṣe bẹ́ẹ̀ ma ọba láwùrà
Wá foríjì mi, mo ti túbà.
Mi ní ṣe bẹ́ẹ̀ mọ́ ọba láwòrán.
Wá foríjì mi, mo ti túbà.
Egungun ṣíṣe nílẹ̀ Yorùbá.
Àṣà ni ṣùgbọ́n kò bẹ́sìn mu.
Ṣàngó bíbọ nílẹ̀ Yorùbá.
Àṣà ni ṣùgbọ́n kò bẹ́sìn mu.
Ifá dídá nílẹ̀ Yorùbá.
Àṣà ni ṣùgbọ́n kò bẹ́sìn mu.
Ìkúnlẹ̀ kíkí ni nílẹ̀ Yorùbá.
Àṣà ni ṣùgbọ́n kò bẹ́sìn mu.
Títàpín ní mánú fa láboyún.
Àṣà ni ṣùgbọ́n kò bẹ́sìn mu.
Ẹbọ ni ẹ jẹ́ àkíyèsí.
Ẹbọ ni ẹ jẹ́ á ṣọ́ra fún.
Ẹbọ ni ẹ jẹ́ àkíyèsí.
Ẹbọ ni ẹ jẹ́ á ṣọ́ra fún.
Ọ̀ṣun Òṣogbo nílẹ̀ Yorùbá.
Ẹbọ ni ẹ jẹ́ á ṣọ́ra fún.
Ìfúnpá ń kọ́ nílẹ̀ Yorùbá.
Ẹbọ ni ẹ jẹ́ á ṣọ́ra fún.
Òǹdè níbàdí nílẹ̀ Yorùbá.
Ẹbọ ni ẹ jẹ́ á ṣọ́ra fún.
Ṣebele lẹ́nu ṣẹ́ nílẹ̀ Yorùbá.
Ẹbọ ni ẹ jẹ́ á ṣọ́ra fún.
Àṣejẹ àbíwẹ́rẹ́ nílẹ̀ Yorùbá.
Ẹbọ ni ẹ jẹ́ á ṣọ́ra fún.
Ọ̀sẹ̀ àwẹ̀bí nílẹ̀ Yorùbá.
Ẹbọ ni ẹ jẹ́ á ṣọ́ra fún.
Bíbá wọn gbẹ́yọ̀sẹ̀ nílẹ̀ Yorùbá.
Ẹbọ ni ẹ jẹ́ á ṣọ́ra fún.
Ẹbọ ni ẹ jẹ́ àkíyèsí.
Ẹbọ ni ẹ jẹ́ á ṣọ́ra fún.